Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ o, ìfẹ́ rẹ ni kò ṣẹ. Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ o, lórí ayé mi. Ọ̀rọ̀ rẹ ni nínú iṣẹ́ mi. Ìfẹ́ rẹ ni nínú ìrìn àjò mi. Ọ̀rọ̀ rẹ ni ìgbòkègbodò mi ń kọ́ o. Ìfẹ́ rẹ ni. Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ o. Ìfẹ́ rẹ ni kò ṣẹ. Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ o.
Ṣàdédé ni mo jí, mo bàlà lọ́wọ́ mi. Èmi kò mẹ́ni ó kọ́, Elédùmarè ló mọ̀ o. Òkùnkùn ṣú òkùnkùn yìí. Torí wa ló dára bí eléwé. Ah. Torí wa ló dára bí elégbò. Torí pé ìwọ ló dára bí aláṣọ. Oh, yeah. Ìwọ ló dára bí eléwé. Ọ̀nà mi là, ọ̀nà ńlá, ọ̀nà mi là, ọ̀nà ńlá, ọ̀nà ńlá fún mi.
Búkì! Búkì! Wọlé jàre!
Ọ̀nà ńlá. Ọ̀nà kì í dí mọ́jọ́ kó máa là. Ọ̀nà kì í dí mọ́jọ́
Wá dúró nǹkan báyìí ṣẹlẹ̀.
Ah, nǹkan tójú mi rí nìyẹn. Mo débi tó ń gbé gan, kò sẹ́ni tó pàtó ibi tó kó lọ fún mi. Ah, ọ̀rẹ́ mi yà jẹ mí. Yà jẹ mí o.
Ẹ má worry, at least o tẹ̀ ti rí mi sìn. Kò síyà tó lè jẹ mọ́. Inú ilé tèmi leléyìí o, ibi báyìí ni mò ń gbé. So ilé ti di ilé ẹ̀ kò wò, I'm the only one that stays here. So just feel free. Báwo ni Rasheedat? Wo house help mi lélẹ̀. Rasheedat lórúkọ ẹ̀.
Yeah, how are you?
Ah, àwa ni Ọlọ́run jogún bí fún ìdáná àti ìtúnlẹ́sẹ̀.
Ṣé rẹ́ni tó jókòó yìí ọ̀rẹ́ mi ni?
Mo rí náà, wọ́n wọ design náà. Pàǹdà ló wọ sẹ́sẹ́, ló wọ sọ́rùn, ló wọ sórí.
I don't want disrespect. Sórí ọ̀rọ̀ ọ̀wọ̀ tó bá lè fi wọ̀ mí ni mo fẹ́ kó fi wọ̀ ọ̀rẹ́ mi. Mi ò gbé wá síbẹ̀ pé kó bá mi disrespect ẹ o. Mo ṣọ́ọ̀pù ò fẹ́ rí ojú mi in another way. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, I demand maximum respect from you.
Hmm? Nasty mom. Ó ti yé mi.
Rasheedat, respect ọ̀rẹ́ mi ni mo sọ fún ẹ. Bó bá ṣe lè ṣe sí mi nínú ilé yìí ni mo fẹ́ kó máa ṣe sí ọ̀rẹ́ mi because àtẹ̀ní yìí lọ ibi báyìí ló máa máa gbé. Ó lè máa lọ.
Ẹ ṣeun, ẹ fẹ́ nǹkan kan.
Mo wà okay.
Ó dá yín lójú, bẹ́ẹ̀ bá fẹ́ sọ ẹ mọ̀ tí ju eléyìí yín o. Ẹ̀lẹ́. Designer, designer, original tomato, iná nínú ìsìn márùn.
Ẹni tẹ́mi máa ń sìn ló lè mà nìyẹn.
Ó fọ́ ni.
Mo ní láti lọ show ẹ ní room ẹ so that you can change and everything. But with time, mo máa lọ introduce ẹ sí gate man mi so that ẹ máa get familiar. So kó bá máa jẹ́ kí n mú ẹ lọ. Then I cannot do some shopping and then change this your outfit. Má worry.
Búkì. Jọ̀ọ́ má bínú. Ẹ dákun, ẹ má bínú. Kí ni tẹ́ ń sè gangan? Oúnjẹ èèyàn mélòó gangan lẹ̀ ń sè tẹ́ ń lo wákàtí 3?
Ẹ mo ti ṣe tán, mi kàn sáàrẹ̀ ni.
Ẹ bá mọ̀ sí tán, bàbá ìbọn ti nanú wájú, àwọn díje tẹ́. Ẹ dákun, ẹ bá wá ń ṣe oúnjẹ patí, ẹ mọ̀ mọ́ ọmọjọ́ sí ni o, ẹ lò 30 ọdún lórí rẹ̀.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ báyìí?
Ọ̀ọ̀. Bàbá ẹ̀ mọ̀ ń gbọ́. Ta ni yín? Ah, ó sì ń bí mi ṣe bóun ti yín ṣe jẹ́ sẹ́yìn Buhari ni. Ó sì ní sáwọn ọmọ ń bá wí. Ẹ dákun, ẹ kó sì dànù darí. Bẹ́ẹ̀ bá ti ṣe ìṣèkúṣe tẹ́ ṣètàn, ọ̀gá ní ẹ wá lọ fọ mọ́tò.
Ah, kí n tún fọ mọ́tò.
Mo ṣẹ̀ṣẹ̀ dáná tán náà, wọ́n lọ fọ mọ́tò yẹn náà. Ṣé ó ṣe pé mi ṣẹ̀ṣẹ̀ dáná tán ni?
Ọ̀ọ̀ ọ̀ọ̀, wàhálà, ẹ̀ gbádùn, ẹ̀ sì ní gbádùn. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ṣé mọ̀dàmú tẹ́ ní kẹ́ wá lọ fọ mọ́tò wọn ọ̀rẹ́ mi lẹ́ẹ̀kan tó sọ? Àbẹ́ẹ̀ tí ẹ̀ mọ gbọ́rọ̀ kémi ó lọ fọ mọ́tò, ẹ̀yin ò lè fọ. Rádaràda ò sí abẹ́rẹ́ rẹ̀, ó tẹ́ni sùtì. Ẹ ti ń tẹ́tẹ̀ ìṣekúṣe tẹ́tẹ̀ kẹ́ kọjá sí di mọ́tò kẹ́ lọ fọ. Òsì lásán.
Tí má ti gbọ́ ringing tone ẹ̀ like chief, don't stop, Ọ̀túnba, don't stop. Orí mi wá tì mọ́lẹ̀.
Ẹ stop ẹ jàre, wo ni Ọ̀túnba don't stop.
Ah, how are you?
Hey, hey! Madam, padà báyìí. Kí ló ń ṣe ẹ lọ, ṣo sick ni?
Mo fẹ́ lọ fọ mọ́tò ni.
No, mo bèrè náà, mo ní ṣo sick ni. Mi ò ilé ni mo rò pé ó fẹ́ lọ kọ́ńtà ni. Irú nonsense wo lélẹ̀? Ó rí i pé mo wà pẹ̀lú èèyàn, time yẹn ló ṣe lọ gbé korobá tó ló fẹ́ lọ fọ mọ́tò. Kọ́ lè sọ pé mo máa treat ẹ àbí?
Oh, come, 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 calm down, calm down.
Ẹ má ní pé kí n calm down, idiot lẹ́ni yìí náà. Ah, ó gbọ́n ni. Ṣé ó yẹ kí tún máa kọ́ ẹ at your age ni? Kí n má bínú. Lọ kí gbogbo àwọn family ẹ tó wà lé pé kọ́ má bínú.
Like, that's okay, my dear.
No, don't tell me that.
Come, come on, come on.
Ah, ọmọ yóò ṣọmọ gidi náà, irú nonsense wo nìyẹn?
You know what? Má jẹ́ kó bá mood wa jẹ́. Hmm? Let her go. Jẹ́ kó máa lọ. Hmm? Come on, my dear.
Jọ pé kiri gbogbo ẹ kúrò bá kúrò kúrò wájú mi jọ.
Come on, that's okay. Come over here. Come on.
Eléyìí kò fẹ́ sọ̀yàn lẹ́nu ni náà.
My dear, leave that. Come over. Oye, mo mood tí mo ti wà now. Hmm? What's wrong with you?
Ẹ fẹ́ kí n rẹ́rìn?
Yeah.
Ẹ really fẹ́ kí n rẹ́rìn?
Mm-hmm.
₦10 million tẹ́lẹ̀ máa fún mi ńkọ́?
Mm. Look at you.
Àbí kí n padà lọ kí n lọ bá?
Oh, calm down. Uh-uh. Ó like owó.
Kádùn láìkówó.
Ó yá, parí òwe fún mi. Ọjọ́ tá a bá ti rí bí.
Ó yẹ kí bí yẹn ya wọlé lẹ́nu ni.
Èní iná ló máa gba 10 million ẹ̀. Mo kàn tí máa pò máa transfer 5 million sí account ẹ̀ ń sìn. Because that is my limit. Tó bá dàrú ọ̀la, màá ṣe 5 million yòókù.
Thank you.
Rẹ́nu ẹ̀. That's my girl. You know what? Jáde ti wọlé lọ. Ara mi ń ṣe bákan bákan.
Kí ló ń ṣe yín?
You should know now. Tí bá ti rántí ringing tone náà ẹ̀, Ọ̀túnba don't stop. Ọ̀túnba don't stop.
What's that?
Now you know now.
Ọ̀túnba don't stop.
Oh yeah. I'm not gonna stop this time around.
Ọ̀túnba don't stop.
Come on, shake that stuff for me. That's my girl. There. Ah.
Ọkọ mi, kí ló tún fẹ́ kún báyìí torí Ọlọ́run?
Màmá mi, ó ti sú mi o, máa kó ọ bíbá yìí. Máa kó ọ bíbá yìí, ó ti sú mi. Mi wá ti change sí mi pátápátá.
Ah, rárá o, má dán wò, má dán wò bí mo ṣe ń sọ fún ọ o. Kúrò ń bo. Ṣó mọ̀ pé ìjọ́ téèyàn wáyé àtijọ́ tí ó padà, ìkan súnmọ́ jù kan lọ.
Mọ́mì, kí lẹ̀ ń sọ yìí? Kí má kó ń bọ̀. Mọ́mì, mo kò fara dá láti jọ yìí ni. Tọ́mí wá ti change sí mi gan. Tọ́mí wá ṣe mí bí ọmọ ọ̀dọ̀. Ó ṣe mí bí ẹrú. Ó ti sú mi. Ilé dúró mọ́.
Ètò kù tó lò ń bẹ kó tó ètò tí ń lò bọ̀ tẹ́lẹ̀. Dákun ọkọ mi, má kú ń bẹ́ o. Ó mọ̀ pé nǹkan tẹ́dá ó fi pìtàn ilé ayé náà ló máa dé bá ní. Èèyàn pẹ́ láyé, ojú rẹ̀ ò ní rí bí ìkan ni ó fọwọ́ mú bẹ́ẹ̀.
Mami, sùúrù. Mo ti gbọ́. Má ṣe sùúrù. Má ṣe sùúrù. Mo ti gbọ́.
Táwọn ọ̀run mọ̀lẹ̀ tán ni o mọ̀ kú ń bẹ́ẹ̀ ní kókó tí wọ́n rí i. Ẹ ọkọ mi, má kọ̀rọ̀ sí mi lẹ́nu, ọmọ ò ní kọ̀rọ̀ sí ọ lẹ́nu. Tèmi yé mi o. Sórí ojú tí ń pọ́n sin àpọ́n kúkọ́, òṣì tí ń ta sin àtàlà ni bó ti rí ni mo sọ fún ẹ o. Ìwọ ṣáà rọ́jú, sùúrù tó lọ́jọ́ kò ṣòro mú ṣá. Tó ti gbọ́ ọkọ mi, lágbára Ọlọ́run, Ọlọ́run sì bá rántí ẹ sí rere. Èmi náà kúkú dákẹ́ àdúrà, mo sì mọ̀ pé dandan kádùrà mi gbà lé ọ lórí. Bẹ́ẹ̀ ni. Ó dáa, ó káre, ó káre ọkọ mi, yóò sì dáa fún ọ. Lágbára Ọlọ́run ló là fún ọ. Ìyá ìyá àpapọ̀ mo yóò kú gbẹ. Ẹ lójú ẹ̀mí mi ló ti soríire, ṣàfọkànbalẹ̀.
Dídá tí ó dá mi o,
Ṣó ti gbọ́?
Dárò má.
má dá mi fún ìyà jẹ. Dídá
Mo ní nǹkan tí mo ṣe fún Tọ́míwá tí kò sọ fún mi tó fi wá jíǹsì mi, kí ni nǹkan tí mo lè ṣe fún tó fi ṣe wo àdúrà kan báyìí fún mi? Ṣé mo deserve ẹ̀ ṣá? Mi ò rí mo deserve nǹkan báyìí lọ́wọ́ Tọ́míwá o.
Jọ̀wọ́ dá sára èmi, bá mi wá solution sí. Ohun gbogbo tí ń lọ yìí kò tẹ́ mi lọ́rùn. Ṣé bí òjò tó rọ̀ séwúro náà ló rọ̀ sí ìrèké? Ọba tó dára bí eléwé, ṣóun náà ló dára bí aláṣọ. Má pé tèmi níyàwó.
Pẹ̀lẹ́ kú iṣẹ́.
Ìyá kì í ṣe.
Ah, pẹ̀lẹ́ jàre, má bínú.
Iṣẹ́. But babe, kí ló ṣẹlẹ̀ tó yẹ pé all the time mo ṣáà like láti máa ṣiṣẹ́? Ó kàn ń tẹ̀lé wa jáde àtọ́ àfi iṣẹ́ yìí náà ni. Ṣé kò ń sún ẹ̀yìn? Ṣẹlẹ̀.
Ẹni tẹ́ pé gbogbo ìgbà tí bá fẹ́ jáde, tí bá ní kó jẹ́ ká lọ ní no, kí fòun sílẹ̀, òun fẹ́ wà báyìí, ó ti mọ́ lára. As a matter of fact, eléyìí ó ní tóun ò bá ṣiṣẹ́ ìnìdé òun lè dákú. Èmi ò dẹ̀ lè wá lóko èèyàn lọ́rùn, mo ya sílẹ̀.
Ó jọ nítorí Ọlọ́run fi sílẹ̀. Ṣé bó ṣe ń ṣiṣẹ́ èmi like. In fact, mo envy ẹ̀ gan. Because ṣe mi ṣe wà yìí, èmi ò kí ń ṣe ọkàn. Tí bá ti wà nígbà tí bá gbégbá ọkọ mi á ní kí n gbé sílẹ̀. Tí bá gbà wá á ní kí n gbé sílẹ̀, kò kí ń jẹ́ kí n ṣe anything. But èmi like the fact that ó tiẹ̀ ń ṣe nǹkan, she's not idle. I like that. Ọlọ́run.
Bóyá tọkọ ò bá gbà kó wá máa ṣiṣẹ́, bóyá kó yá máa ṣe exercise ní bíbá.
Bóyá o tiẹ̀ máa fi yẹn lose weight.
Ta ló sọ pé mo sanra? Ṣé ọkọ mi complain fún ẹ ni?
Anyway, Bukky, kí ló ṣe?
Jẹ́ kí n bèèrè lọ́wọ́ Rashida kan ló dáná láàárọ̀.
Ah, okay, no problem.
Ah, iṣẹ́.
Pẹ̀lẹ́ jẹ́ tèmi kúrò bẹ́ẹ̀. Wo bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn
sí ọ̀rẹ́ mi. Mo máa ń ro nǹkan kan. Irú Bukky tó ń lọ yìí, èmi rò pé bóyá ó ní nǹkan kan tá a lè fi assist ẹ̀. You know she's very hardworking.
Help. Ṣó need help ni? Kò sí nǹkan tó ṣe, ṣé yà ń jẹ ni?
Àmì pé bóyá ìyà ń jẹ or something. A kàn wò pé anything, anything láti support ẹ. Anything.
Ẹ wo bí mo ti bá sọ̀rọ̀, mo ti pè sí kọ̀rọ̀, mo ti pè sí ìta gbangba, mo ti bẹ̀rẹ̀ everything lọ́wọ́ ẹ̀. Ó ní òun need nǹkan kan. But the only thing tóun kàn fẹ́ ni pé òun fẹ́ travel out. And èmi dẹ̀ ti ṣe gbogbo necessary things tó ní láti ṣe, so don't worry, by next week thereabout ó yẹ kó travel. So by next week she's gonna travel.
I'm so happy for her.
Say something else.
Oh, èèyàn gidi ní ọ̀rẹ́ mi.
Ó fi gbogbo yẹn lọ ṣe à.
No, now because ó try. Ó try. Kì í ṣe gbogbo ọ̀rẹ́ ló máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run máa sọ lẹ́sàn-án rẹ̀.
Ewu rádaràdá tẹ tún ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Kí tòní kí làwọn àbúrò karùn tó lọ ta káyìtì táìrò. Tí yín padà ta ni o, àti yín ta tó wẹ̀ wà nílẹ̀ tí wọ́n gírí ẹ̀gbọ́n táwọn ọ̀rẹ́ yín sọ, àwọn ọ̀rẹ́ yín.
Lọ bí wọ́n nǹkan tó fẹ́ jẹun.
Ká ní mo mọ̀ pé ti wà níbi tó yẹ kí n sílẹ̀kùn kí n lárí nínú ògiri. Ẹ rí wọn bá ti rí, ẹ rí wọn. Nígbà tẹ́ ẹ̀ tó wọn rádaràdá tẹ́ ẹ̀ ṣe kí iná lè jẹ́ kẹ́ ẹ̀ tó wọn. Kí lẹ́nu fẹ́ jẹ?
Béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí, lọ bí wọ́n ní pálọ̀ pé kí wọ́n fẹ́ jẹ.
Bukky, irú pálapàla wo ni gbogbo nonsense tó ń dánwò yẹn náà? No, sọ fún mi, jẹ́ ònìyẹn dé sí ẹ pé kí n máa bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ kó máa tẹ́tí sára ògiri. Why are you eavesdropping? Irú rubbish òṣùwò nìyẹn?
Èmi mi ò lẹ́tí mọ́ ògiri.
Wo ò gbé tí sógiri, o tún ń parọ́. Rashidat, sọ fún mi, ó gbé tí sógiri àbí kò gbé tí sógiri?
Kọ́dà wọ́n lẹ etí mọ́ ògiri díẹ̀ lókù kí tí wọ́n mọ wọnú ògiri. Àwọn gan ni wọ́n ń pè ní ògiri létí.
Sọ ní ṣojú ẹ̀ pé kò tí sógiri.
Èmi ò létí mọ́ ògiri.
Irú àwọn pààyàn o.
But ohun gbọ́ tẹ̀sán pátápátá ni mo gbọ́. Èmi tí mo ní passport débi tí mo apply fún visa tó wọ́n sọ fún àwọn ará pé òun bá mi ṣe America visa.
Hey, hold it there. Kí ni mo gbọ́ sọ sọ́nsìn yẹn náà? Àwọn ọ̀rẹ́ wa. Àwọn ọ̀rẹ́ ẹ̀ àbọ̀rẹ́ mi. No, tell me, báwo ló ṣe dọ̀rẹ́?
Èmi náà ti fẹ́ béèrè wọ̀gá rádaràda.
You need to explain to me. Àwa wí tán o lanu gbàgà, òun sọ̀rọ̀ passport, òun sọ̀rọ̀ visa. Tí ẹ̀gbọ́n lọ́sọ̀ tó bá one thing tó bá sọ̀rọ̀ pọ̀ wọn tó fẹ́ travel lọ sí America, tó fẹ́ lọ sí London, tó fẹ́ lọ sí everywhere, kọ́ bọ́tà wọ̀ náà bọ́tà.
Ẹ̀rí wọn, ní tó dáwọ̀lẹ̀.
Bukky, ó ń kọjá àyè o. Next time mo bẹ̀ ẹ́ nínú ilé mi lóṣù àyà still under my roof. Tí n bá lálejò nínú ilé yìí tí anybody bá wá mi wá.
Búkì, tí anybody bá wá mi wá, tó bá lè tí mo bí pé ó fẹ́ máa gbọ́ nǹkan tá à ń sọ, àbí o tẹ̀ fẹ́ kọjá pé kí n rí ẹ rárá. Wàhálà wà o. Wàhálà so gidi. Oh, fine.
Má bínú.
Excuse me.
Sorry.
Oríṣiríṣi lọ́rọ̀ ilé ayé. Àwọn náà lamẹ́ríkà. Sẹ́rí ọ̀gá yín ẹ̀jìbù rẹ̀ ń tí yín sẹ́.
Will you shut up? Now you want it. Assignment mo fẹ́ fún ọ nílé. Sorry, anytime, I repeat, anytime. Tó bá ti rí Búkì tó bá ń kọjá, try àti make sure pé o rí nǹkan tó ń ṣe. Try àti make sure pé o mọ nǹkan tó ń ṣe. Because mi ò ní wá dáràn náà. Èwo ni kí ọmọ lè sọ̀rọ̀ nínú ilé at my own convenience in my own home? Àwọn ẹni tó ń gbé tí sógiri, àwọn ẹni tó ń tẹ̀lé yàn kiri. Ọlọ́run má jẹ́ kó kúkú ṣekú pààyàn gan. Now listen, nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi nìyẹn. Henceforth, try àti máa ṣọ́ gbogbo movement ẹ̀. Am I talking to somebody? Wọ́n mo ń bá wí. Ṣó ń gbọ́ mi àbó dáhùn? Rasheedat!
Ebe yìí lẹ́ni sọ́tọ̀pù, mo ti sọ́tọ̀pù àbí?
Ṣó gbọ́ nǹkan tí mo sọ àbí ò dáhùn?
Mo padà gbọ́.
Now leave.
Èmi kò mẹ́ni ó kọ́, Elédùmarè ló mọ̀ o.
Kúrò wájú mi. Ojú ẹ̀ fọ́ ni.
Òkùnkùn ṣú, oṣù biribiri, ìran mi ti ń wò báyìí.
Gbẹgbẹgbẹ come, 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 oya, bye bye.
Ìwọ nìkan ló lè tọmọlẹ̀ sókùnkùn yìí. Torí wa ló dára bí eléwé.
Ọ́ní ọ́ní ọ̀ ọ́ní ọ̀ ọ́ní ọ̀ ọ̀.
Torí wa ló dára bí eléwé.
Wá jẹ́ kí orí ẹ̀ pé o, má kọ̀kọ́ kúkọ sínú pépà fún mi o.
Mo ti kọ́.
Ó dẹ̀ pé.
Ó ti pé.
Èló ní gbogbo ẹ̀jẹ̀ náà?
24,800. Bọ́ bá ra magí mọ́ ₦200, gbogbo owó jẹ́ 25,000. 25.
Ẹ̀mẹ́ni tí wọ́n ní o pè fún mi ńkọ́?
Ah, mo pè wọ́n o, ó lóun bọ̀ yín wá mọ̀ bóyá yóò wá o.
Ẹ̀mí mo ní kọ́ pè ẹ́ fún mi. Wo fún ní list tó wà lọ́wọ́ ẹ̀. 25,000 ní nǹkan tó wà ń bẹ̀ yẹn. Gba owó ẹ̀ kó lọ rà wá fún mi lọ́jà. Gba owó lọ́wọ́ mi, bá mi kó fún lọ rà á wá fún mi lọ́jà.
Mo fi pé òun ló jẹ́ kó lọ ra fún.
Ah, hey, abẹ́ ẹ̀ mọ̀ gbọ́rọ̀. Èmi ní kí n lọ rà fún yín. Ẹ sì jẹ́ kò sì ní pa yín lórí. Ah, ọ̀gá o, à ní respect mọ́ nínú ilé yìí o. Kò sí ráǹkì mọ́, ebí mi mo kọ́kọ́ dé. Ah,
No, mo need àti understand nǹkan. Ṣé nǹkan tó ń try àti sọ fún mi ń sìn ni pé o ò lè lọ sọ́jà láti lọ ra nǹkan tá a fẹ́ sè? Ó ti dàgbà ju ẹni tó lè lọ sọ́jà lọ. No, tell me! Gba owó yẹn lọ́wọ́ ẹ̀ fún mi.
Nǹkan tó wà níbí báyìí kò sówó mọ́tò ń bẹ̀.
Ó ti dàgbà ju ẹni tó lè fi ẹsẹ̀ rìn lọ sọ́jà kó padà. Àwọn tó tó ẹ times three, wọ́n fi ẹsẹ̀ rìn lọ sọ́jà, wọ́n padà wálé.
Bóyá kẹ́ ẹ kúkú ra mọ́tò fún wọn.
Láti keep fit. Ìwọ rí báyìí, ó sọ fẹ́ mi pé o lè fi ẹsẹ̀ rìn lọ sọ́jà. Òun tí àìsàn fún mi ń sọ pé kí n fún ẹ ní kọ́kọ́rọ́ mọ́tò mi kó wa mọ́tò mi lọ sọ́jà nìyẹn o.
Dídá tí ó dá mi,
Ó yà mí lẹ́nu.
Tí o bá lè lọ kó kúrò mi fún mi. Kó dẹ̀ mọ̀ pé mo ṣe ń lọ yẹn, tó bá wùn ẹ́ kó gbé cab kó gbé padà wálé pẹ̀lú nǹkan tó ra o.
má dá mi fún ìyà jẹ.
Gbé cab padà wá kó mọ̀ pé ní owó oṣù ẹni máa fi yọ. Wọ́n sọ fẹ́ mi.
Dídá tí ó dá mi, bàbá mi, má dá mi fún ìyà jẹ.
Àárín àárín gbèdé, àárín gbẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀ ó dán.
Jọ̀wọ́ dá sọ̀rọ̀ ayé mi,
Sórí ẹ pé. Get out of here, jọ kókó ṣì kúrò.
bàbá solution sí.
Mo ń gbèjà yín ni wọ́n ti bàjẹ́, ó yẹ ká bá.
Mo ń ṣẹjọ́ ẹ̀.
Jọ̀wọ́ dá sọ̀rọ̀
Ìwọ ló yẹ kó lọ forí ru ata wá nígbà tí wọn náà ti ń ṣerun kọ́lọ̀ sórí. Ó ń ranù.
bá mi wá solution sí.
Swagger ni ọ̀gá. Mo ń swag.
Bóun gbogbo tí ń lọ yìí kò tẹ́ mi lọ́rùn.
Tó bá fẹ́ fún mi card, o ti ń pè ẹ́.
Ṣé bí òjò tó rọ̀ séwúro náà ló rọ̀ sí ìrèké?
Ó ṣe gan-an. Yeah. Ẹ ó ṣe. Ah, hold on, hold on.
Ọba tó dára bí eléwé, ṣóun náà ló dára bí aláṣọ.
Do, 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 ọmọ ẹ̀kọ́ ni. Move back, move back. I'll call you back. Ó ṣe. Hello.
Ah! Ẹ káàárọ̀ sà.
How are you?
Fine sà. Ẹ kújọ́ mẹ́ta sà.
Níbo ló dà?
Mo fẹ́ dọ́jà ni.
Ọjà by this time of the day?
Ah! Mi ò jìnnà mọ́ mi ní pẹ́ débẹ̀ sà.
Ah. Anyway, get in the car, let me drop you.
Ah no, ẹ má worry sà, ẹ má ṣe ìrìn. Ọ̀rẹ́ mi ò ní láìkẹ́.
Ọ̀rẹ́. Ta lọ̀rẹ́?
Tọ̀míwá.
Ó mì pé ọ̀rẹ́ ni Tọ̀míwá.
Ah, ọ̀rẹ́ mi ni.
Anyway, hold on. Take this.
Ah no, ẹ má worry sà.
Come on, have it.
Ah ah, ẹ ṣé sà, ẹ ṣé gan sà, ẹ ṣé.
Feel it, work up. Hmm? And hold on.
Ire, fún mi card níbẹ̀.
Kí lẹ sọ sir?
My card, come on.
Ẹ má bínú sir.
Ọ̀dẹ̀ òpònú. Have this. That's my business card.
Ah.
Give me a call.
Ah.
Anytime tó bá ti free. Share up. Okay.
Sórí dáadáa òsì tí wọ́n ń ṣe nù lé ọjọ́ wọn bá forí ẹ̀gún sẹ̀ ọjọ́ nìdí kan lónìí. Ní dákun, kí ni rádaràda tó ń ṣe gangan gangan gangan? Torí kò tiẹ̀ yé mi o. Kí ni iṣẹ́ tó ń gbà nù lé tọ́ọ̀rẹ́ màdámù sì fi ọ́lẹ̀ tán sì lọ ọjà tí wọ́n wà nù lé tó ń ṣe ìrànù káàkiri?
Dákun má bínú, ṣèṣe pé orí rẹ̀ burú bí eégún ti ń léwé rẹ̀ tó ń pọ gbogbo ẹ̀dá ilẹ̀ ó sí ní. Ó dà bí nǹkan bá ti ń sọ bí bá ti ń pa ọlọmọ ń dúró tó ọmọ sì rànràn lórí ìnàró nǹkan sí ọ ni.
Rasida, ìwọ ló ní làákàyè o. Rasida, nígbà wọn fi ọ tán fi ọ tẹ́tí ní ọ̀rẹ́ ọ̀gá, tán fi ọ pùsì ẹni ẹlẹ́ni, tán fi ọ yọ ilé ayé lẹ́mìí ẹni ẹlẹ́ni. Rasida, kí ló kan tiẹ̀ ń bẹ̀ tó lọ lè bọ́gà bá ẹ̀yìn ọ̀rẹ́ wọn jà? Sórí ìjọ tí wọ́n bá pàdé dàbà tí ó bẹ̀rẹ̀ sí ní lájà tá sì rí òtù tí wọ́n fẹ́ràn rẹ̀ yíyẹ pẹ̀lú kọ́ńpáǹdì yìí, ìjọ mi ojú mi ní òsè. Àmọ́ tó bá fi ṣẹ̀sín ni mo fi ń tọ́ fún ọ kó mọ bó ṣe ṣe adjust ara rẹ kí future rẹ ó lè bá a dáa.
Gbogbo aṣọ mi sì ti tutù.
Ta ni fọ́n tọ́ àbójú ń rọ ni?
Ìwọ ló ń fọ́tọ̀.
Ojú ẹ̀sìn rẹ ní rọ̀pá àwọn tiẹ̀ ti ta. Rasida, ọpọlọ ẹ̀ mọ̀ ti lọ o. Tí ó bá ti pé memory card tiẹ̀ ti yẹ o ní làákàyè. Èmi ń tutọ́.
Bẹ́ẹ̀ni,
Rasida, ìwọ náà ti bẹ̀rẹ̀ sí ní gún yẹnu lé níwọ̀n tó jẹ́ pé ńgbà tó dé ọ̀yẹ́ léèyàn rẹ̀, èmi mo ṣe swáyìn fún ìgbà tó dé pẹ̀lú polybag lọ tí mo sọ bá sí mọ́ rìn nulẹ̀ olówó fún ọ.
bẹ́ẹ̀ni.
Èmi ní ìjẹ́ kájà yìí ò ti bá tiẹ̀ jẹ́ nulẹ̀ yìí.
Òpònú ọmọ ìmọ̀ fi mí kọ́rọ̀ sọ.
Àwọn ta ni?
Ẹ̀rí aláìní làákàyè ológo poor network tí èsè yìí ta WhatsApp chat orí rẹ̀ burú o.
Ọmọ ìwà tán ni o.
Dákun mọ́
Olòṣì tó sorí bí bàtà Mọ̀rúfù design poster kù kọrùn tó wọ́ tó yẹnu estate rárá tó dàbí ìgbà tí gbogbo èèyàn jẹun tán tán fọ́ ọ́nù ọ̀la. Rasida.
ń fi mí kọ́rọ̀ sọ ebó òsèjà lẹ́nu ọmú ni kò sí wàhálà. Dákun mọ́ bínú, bí ọ̀rẹ́ ọ̀gá ọba lè ṣiṣẹ́ nu ilé, kí wàá ní ìwúlò wọn gangan? Kí ni iṣẹ́ tí wọ́n gbà tí wọ́n kí ni tí wọ́n ń gbowó oṣù fún gangan gan?
Rasida, mọ̀ bọ́nà ọlọ́mọra ẹ̀ fàyàrí ìlú o. Ó lọ sí tiẹ̀, kí ló fún ọ lásọ̀ránsì àti pé kí ni nǹkan tó dán ọ lójú pé ọ̀rẹ́ ọ̀gá ń gbowó oṣù nílé?
Jọra mọ́ ọ̀nà mi tí wàá gbẹnu lẹ́rùn.
Kódà má parọ́ mọ́ bọ́nà ọlọ́mọra tó ẹ pọ̀ ọ̀rẹ́ ọ̀gá ń gbowó oṣù lóòótọ́, èèlò wọn gbà?
₦10,000.
10,000, 10,000. Rasida, ọpọlọ ẹ ti lọ o. Ó sì pé 10,000 bá ń lẹ́ni ọ̀kàwé. Ó lọ sí tiẹ̀ tó ní làákàyè tó kàwé rárá rárá tó rí ọ̀gá gan. Ó mọye tó ń gbà ní. Èmi gan tó ń bá sọ̀rọ̀ ẹni àyè, ó mọye tí mo gbà. I'm very close to 50,000.
Ní kíni?
Ní kí n rẹ̀ dẹ̀gbọ́n.
Òpònú àbúrò bí ìmọ̀ iye tó ń gbà 25,000 ọ̀gá ń san fún ọ.
Tí bá ti ń gba 25,000 gan, kí n lọ́kàn lé ayé tiẹ̀ ń bẹ̀.
Òpònú èlé ló pọ̀ owó oṣù mi.
Èlò ṣe bẹ́ẹ̀ ni tó lánú lẹ̀bi ẹsẹ̀ ẹran ṣé ìbẹ́ta jù ọ lọ.
Ẹ̀ẹ́dẹ̀ ní ọ́ 30,000 lèmi gbà mú ₦5,000 jù ọ́ lọ.
Pẹ̀lẹ́ 5,000 lọ́lẹ̀ fi gba wọ́ bẹ̀sì nínú àdúgbò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ṣáàjú tiẹ̀ lọ. Ẹ̀rí rádaràda ọ̀sìn.
Gbàgbé pé ó wà kíṣìnì òun fún mi lóúnjẹ. Rasida, ọ̀rọ̀ fẹ́ sì ń bẹ lọ́kàn mi. Bẹ́ẹ̀ni àti ẹ bá fẹ́ ra wa ká máa da sálárì wa pọ̀, á máa da sójú kan.
Ọ̀pọ̀ ọ̀pọ̀ lọ. Ó tiẹ̀ ti padà
Káyì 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 káyì, wàgbà kan sí, wàgbà kan sí, wàgbà kan sí.
rárá.
Ó lè tí jíjà wọ́n lẹ́yìn padà fi Rasida jó sopi nínú ilé yìí ni.
Òpònú ẹ̀rí olòṣì.
Ó lè sí ìmọ̀ ọmọ ara bẹ́ẹ̀ sí báyìí, ìmọ̀ ṣe kirikiri jó sopi, kirikiri jó sopi. Èmi ní tí ọ̀pá. Máa.
Kí ló ń wèrè? Ǹṣẹ́ ní mọ́tò mi náà lórí. Dákun mọ́ bínú, ṣé ẹ̀ aago táwọn ẹgbẹ́ rẹ̀ ń jíre? Rádaràda ẹrú náà mọ̀ ṣe bí ọba o.
Ah, kí ni gbogbo nonsense ọ̀dẹ̀ dúró? What is this now? Kí ni gbogbo nonsense yìí?
Ọmọ yìí ò lẹ́kọ̀ọ́. Ọmọ yìí kò lẹ́kọ̀ọ́.
Ṣé tó yẹ lọ fẹ́ pa?
Ọmọ yìí ò lẹ́kọ̀ọ́.
Stop ẹ̀ jàre! Kí ni gbogbo nonsense ọ̀dẹ̀ tún nà?
Ṣé ò ń gbẹ́mí lèmi ya wẹ̀rẹ̀ yẹn o? Ṣé ò ń gbọ́ nǹkan tó ń sọ?
Búkì, má jẹun wo ojú ẹ o. Ṣo realize pé ọmọ ọlọ́mọ lọmọ yìí ṣá? Ṣé nítorí pé ó jẹ́ house help? Nítorí ẹ̀ ló ṣe fẹ́ pa fún mi? Jọ́ nítorí Ọlọ́run ò ní kó bẹ́ẹ̀ o.
Wọn ò ní kó bẹ́ẹ̀, mò ń sọ fún ẹ o. Ogún ọmọ ọlọ́mọ òun nà, ṣé wọn ò lè yọ ọmọ yìí méjì nínú ara ẹ? Wo bó ṣe tó tó ń nu ọmọ ọlọ́mọ tó yẹ kó ọmọ yìí kú mọ́ ẹ lọ́wọ́ ńkọ́?
Ó dá mi sí gbogbo ẹ bó ṣe tutù náà, wọ́n rọ mi sí mi lẹ́nu ibi tí mo sùn sí, yóò lòun jí mi. Ṣé òun ló jí mi lánàá ni?
Ọ̀gá, ṣẹ́rí ìṣe kankan fún wọn o, ìṣe kankan fún wọn o, jẹ́jẹ́ mi jẹ́jẹ́ mi ni o, mo lọ sókè. Mo wá ní ọ̀rẹ́ mọ̀dàmú, ọ̀rẹ́ ọ̀gá wa, ilẹ̀ náà ti mọ́ ọ, kó mọ̀ ní pé ẹ̀yin nìkan lẹ́wàá jí ní ọ̀sán o, pé ààrẹ tètè jí ọmọ sì jí mọ́, ọmọ lù mí o, àyẹ̀ mo jí o.
Ṣọ́ọ̀rí ń sìn.
Òun ìpàrọ̀ ni wọ́n gbára bó ṣe tutù.
Ṣọ́ọ̀rí ń sìn. Wá ṣọ́ọ̀rí ọmọ ọlọ́mọ ló kúlẹ̀ yẹn o. Ṣọ́ọ̀rí ọmọ yẹn ló máa ń bí wàá sìn.
Wọ́n every time ma support ọmọdé, every time ma support ọmọdé. Wọ́n mi náà bó ìdààmú sí mi, àná rọ́ sí mi lẹ́nu ni.
Ọ̀rọ̀ òṣì ló ń sọ lẹ́nu, wọ́n lọ́wọ́ kan tó ń sọ. Ṣé tó bá pọ̀ ọmọ yẹn mú gí sí ọ̀là mọ́ ẹ lórí, wọ́n á ná ọmọ la gí mọ́ ẹ lórí.
Kí ló sọ tí kò sí ẹ̀dùn lẹ́nu? Kí ló sọ fún ẹ tí mo máa sọ fún ẹ tí mo máa support ọmọdé? Ṣé mo sọ?
Ó ṣe é! Ó sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀, are you mad? Ìgbà wọn ní gbogbo ẹ bẹ̀rẹ̀ kí máa sọ̀rọ̀ kí wọ́n náà máa lanu. Are you crazy? Ta ló sọ̀rọ̀ tó kí ni ṣe?
Ilé ṣí ẹ láì ṣí wọ́n fà dàbí mo ti bá ti bọ́ mi try rẹ̀ wọ́n wàá regret ara ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Òkùnkùn ṣú, oṣù biribiri, ìran mi ti wò báyìí.
Mọ̀dàmú, yé yé yé, ah, kí n tèmi báyìí, kí n tèmi tẹ́ fi kàrà mọ́ mi? Ṣé bí mọ̀dàmú ní kẹ́ ẹ mọ́ jáde nù lé? Kí ló dé gangan báyìí tẹ́ ń fún mi problem?
Ṣé gẹ̀ẹ́tì fún mi?
Ẹni sùúrù, ẹ wò ó. Ọdẹ má bínú. Yé, ah,
Iskilu, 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 ó ti padà sórí ibú o.
kí ni? Kí ni?
Ebí ọ̀gá sọ fún ọ pé kọ́mọ́ jẹ́ kó jáde. Ó ti jáde, kò sí wàhálà.
Yé wọ owó ṣe bí ọpọlọ tiẹ̀ gbéná pamọ́ nígbà tó bẹ̀rẹ̀ sí ní fi kíní tírẹ́tì mi mẹ́wọ̀n.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Bọ́ọ̀gà bá ti dé, èmi ò sáà sí bẹ́ẹ̀ tèmi ò. Ìtọ́gà bá ti fojú tiẹ̀ rí kọ́ ọmọ ọ̀ràn, èmi ò sáà sí bẹ́ẹ̀, ìwọ lọ sílẹ̀kùn.
Ó síbò, ó síbò, ó dà pé àdàbẹ̀rẹ̀ tiẹ̀ ti padà jábọ́lẹ̀ lọ́wọ́ G Black, ó dà pé orí ẹ̀ ti dàrú. Ṣé kí ni ṣe léyìí? Ṣé owó èso obìnrin ò lè fà lẹ́tẹ̀yìn? Mọ́ jẹ́ kí inú bí mo sí ọ̀rọ̀ àti dámú lè tọ́jà lẹ̀ fún ọ, tájọ́ ó jòkú ẹ̀ dànù o, tájọ́ ó jòkú ẹ̀ dànù o.
Ìwọ ló dára bí aláṣọ. Oh, yeah. Ìwọ ló dára bí eléwé.
Ó dà pé ń sí eré àbí.
Ọ̀nà mi là, ọ̀nà ńlá, ọ̀nà mi là, ọ̀nà ńlá, ọ̀nà ńlá fún mi. Kedere, ọ̀nà ńlá, ọ̀nà kìdí mọ́jà kó má là. Kedere, ọ̀nà ńlá, ọ̀nà ńlá, kedere, ọ̀nà ńlá, ọ̀nà kìdí mọ́jà kó má là. Ọ̀nà kìí dí mọ́jà kó má là. Gbogbo ọ̀nà mi táyé ti di o, yóò là kedere. Ọ̀nà ayọ̀ tọ́tà fọwọ́ bò kọ́lá gbangba.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò sẹ́rí, ẹ wò sẹ́, èmi ò sí bẹ́ẹ̀ tèmi o. Iskilu ni o, iná sílẹ̀kùn fún iná jákò wọ́n, very correct, very good. Wọ́n gbé ọwọ́ lù ọ́, ọ̀gá ẹ lù very good, ọlọ́jà ká lọ ọmọ sọ o.
Sọ ẹni tí mo ní pé kẹ́ wà nínú kẹ́ máa ṣọ́ ẹ jẹ́ kó jáde kúrò lẹ́nu gate. Okay, now take him out. Oya, ẹgbẹ́ wọn jáde fún mi.
Very good, I take him out.
Mo ní kẹ́ gbé wọn jáde. Mo fi yín ṣọ́lé ẹ̀dẹ̀ wá sọ rubbish. Irú nonsense òṣìwò nìyẹn? Wọ́n ń gbéyàn sílé, mo ní kó gbé yín sílé ni. Ẹ make sure pé gbé yẹn ẹ gbé dáadáa, idiot. Mo fi yín ṣọ́lé, ẹ jẹ́ kéèyàn escape. Ẹgbẹ́ lè dáadáa dáadáa, ẹgbẹ́ kẹ́ sọ kíní síta fún mi. Ọlọ́mọdé kéèyàn fọwọ́ ẹ̀ra wàhálà. Wọ́n ń ṣoore mo ṣoore ni.
Ìwọ ló dé wúro tó dárékè wúro kúrò ìrèké ndùn.
Nonsense. Fóònù mi ti ẹ̀dà. Ẹgbẹ́ síta, ẹgbẹ́ síta fún mi.
Gàmà sínú ayé fàdùn sáyé mi bàbá ọ̀run. Ṣé tunuru mi nínú nírú mi ní ọ̀nà kìtìmọ̀jọ́ ọ̀nà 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 ọ̀nà.
Lórí ayé mi, ọ̀rọ̀ rẹ ni. Nínú iṣẹ́ mi, ìfẹ́ rẹ ni. Nínú ìrìn àjò mi.
Hello, Chief.
Ẹ̀hẹ́n, Tọ̀míwá, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kún?
Chief, ìyà máa jẹ mí o. Ìyà ti jẹ mí. Ṣé bí ọmọ ọ̀dọ̀ mi yẹn tí mo gbà sílé ni òun lèmi àtẹ́jọ́ ní misunderstanding kan. And the next thing, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí nà mí torí pé mo bá wí.
Ok, kí ló wá fẹ́ kémi ṣe sí yẹn sìn?
Mi mọ̀ bóyá ẹ máa lè help mi pẹ̀lú mọ̀pọ̀, at least get ẹ̀ send àwọn mọ̀pọ̀ wá pé kọ́tẹ̀ wá bá mi dá sẹ́ríà fún.
Ẹ̀ẹ́n, kí n bẹ́ẹ̀ dààmú pọ̀ síta pé ìwọ àti bosom friend ẹ ní issue, ẹ ọ̀rẹ́ ẹ tó sọdọ́mọ ọ̀dọ̀. Kí wọ́n á bẹ́ẹ̀ dààmú pọ̀ síta, tó bá jẹ́yàn bíi mẹ́rin márùn-ún ló kí ẹ múlẹ̀ tán lù ẹ́, wàá ní kí n lọ bọ́lọ́run lókè àbí?
Kò ń ṣe pàjọ jà o, mo kàn bá wí ni o, mo bá wí ni o, ó dẹ̀ nà mí, ó dẹ̀ sá lọ. Mo mọ̀ pé nǹkan tẹ̀lé ṣe ni náà, mo mọ̀ pé it's within your reach. Ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé náà, ẹ jọ̀ọ́. Ṣé bí ẹ sọ pé love mi ẹ̀ dẹ̀ ṣe lè fún mi?
You must be stupid. You know what? Let it be the last time you call my number. Health, I will deal with you.
Ah, Chief, ẹ má ṣe bẹ́ẹ̀ dẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
I'm sure you know what I'm capable of. Onírànú àtọ́lé. I said, get the hell out of my phone. Idiot. Get away.
Eh, Chief. Hello, Chief. Oh, irú wàhálà ò lè dé báyìí nítorí Ọlọ́run. Ah, Bukky. Bukky.
Ah, ìrẹ́ pẹ̀lẹ́, Ọlọ́run ní pètè ẹni yá. O tún ní jìyà mú lágbára Ọlọ́run. Ah, come on, stop crying.
Ìsúnkún.
Ah, pẹ̀lẹ́.
Ṣe sọ.
Ajé mọ̀ mí dáadáa ni. Wàá mọ̀ pé ọmọ mi ló jẹ́. Feel at home. Pẹ̀lẹ́.
Ẹ rọra.
Ẹ ǹlẹ́ màmá, ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú àsẹ̀yìndè.
Ẹ rọra sá o. Ẹ rọra o. Yes sir. Ẹ ṣeun o, ẹ ṣeun, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín o. Ah, láì mẹyẹ tó sú tẹ̀dẹ̀ sóore bàǹtàbàǹtà bẹ́ẹ̀ fún mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ lágbára Ọlọ́run, àwọn ọmọ tí yín náà máa bá láàánú pàdé.
Àmín.
Gbogbo ibi tán bá ń dé báyìí, ọmọláńgídí ìwọ́ọ̀lù àìníyà, wọ́n á máa bá àánú Ọlọ́run pàdé ni.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́, torí wọ́n ní ká rojú olóore fáráyé, à ń ro tòsíkà náà láwùjọ. Ẹ ṣeun mi. Àmọ́ ẹ dákun o, olóyè Àdìó àbí ó kọ yín?
Èmi náà ni. Ẹyẹ méjì ò jáde yẹ.
Ẹ mọ̀ wọ́n ni.
Mo mọ̀ wọ́n dáadáa. Ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́. Ah, àṣé bó ṣe máa ń ṣiṣẹ́ rẹ rèé. Ah, ẹ̀yin lẹ ṣe gbogbo oore tó tó báyìí fọmọ mi. Ah, ẹ ṣé, mo dúpẹ́ o. Gẹ́gẹ́ bí àdúrà tí mo ti ṣe síwájú, Ọlọ́run á tún bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀yin lẹ ṣeun. Ah,
Ẹ wò, ẹ ní fọwọ́ kàn sàlẹ̀ àpò. Gbogbo ohun tó mi tí òmí nù nǹkan ni Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ̀yin lẹ ṣeun. Ah, ó yẹ kó ti notice bí ṣe ń question ẹ. Tí mo kọ́kọ́ béèrè first name papa ẹ, tí ń béèrè ìdílé yín, ibẹ̀ ni mo ti rí pé ọmọ olóore mi ni ẹ. Ah, your father is such a nice man. Tí ó bá sí papa ẹ àti Ọlọ́run Elédùmarè, mo ò ní débi tí mo délé ni. Ah, kọ́lọ́run lọ́jọ́ ẹ̀ní kó bá ń fọ̀run kẹ́ papa ẹ, kó dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ah, bàbá yín ti dájú.
Olóyè, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ yín ò kúkú ní dojúrú. Ẹ̀yin máa jẹ́ ẹni tó dáa tó mọ̀ máa ní.
Àmín.
Mélòó mélòó ẹni téèyàn ṣoore fún tí ò tiẹ̀ rántí mọ́.
Ah, màmá, kí ló wá dé tẹ́ wá lọ fi sọ́dọ̀ Tọ̀míwá? Tọ̀míwá ti fìyà jọmọ mi jù. Ah, ah.
Èmi kọ́ ni mo mọ̀ọ́mọ̀ fílẹ̀. Ṣé rí gbogbo ìgbà tó bá pè mí báyìí tí n bá ń sọ fún mi pé ó ti sú un, ìyà yìí pọ̀, òun fẹ́ kú òun bẹ́ẹ̀, tí n bá tó ti béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ báyìí, wọ́n ò ní kó gbọ́dọ̀ kú òun bẹ́ẹ̀, wọ́n ò ní kó ṣì wà ń bẹ́ẹ̀ kó mọ forí tì nítorí ó dìgbà tó dà ń bẹ́ẹ̀ nù. Èmi kọ́, àṣé kó lè dúró de oríire rẹ̀ ń bẹ́ẹ̀ náà ni.
Ah, ó ti fìyà jẹ jù. Èmi ni mo wà lẹ́yìn ẹ̀ tó fi fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́run. But I will deal with her. Má fìyà jẹ ẹ́.
Ah, rárá, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ah, àforóyaró ìjóró tán, ẹ má jà fìkà sàn ká. Ẹ mọ̀ pé béèyàn ò bá réèyàn lé, kò ní sáré. Tí ò bá sì sáré, kò ní tètè débi tí ń lọ. Alẹ́ ní bọ́rọ̀ lọ́mọ èèyàn. Ah, ṣe rí, èmi nígbàgbọ́ pé torí kí Bùkọ́lá ó lè débi tó ń lọ ni Tọ̀míwá ṣe ń wu gbogbo wà tí ń wù. Ẹ wá wo ibi tọ́lọ́run ti kẹsàn-án ẹ̀ báyìí. Ẹ má ṣe nǹkan kan fún ẹ jẹ́ fílẹ̀ fọlọ́run. Ìwọ ló tún
You're very right. Ó yẹ kó kàn feel pains ẹ díẹ̀.
Kí lẹ fẹ́ gbà nú ẹ fílẹ̀.
Ọmọ tèmi lélẹ́yìí.
Ọlọ́run ọba tó dáa, ó ti mọ jìyà tí ó ṣe fún pẹ̀lú wà tó wù, ẹ jẹ́ fílẹ̀ fọlọ́run. Ṣe ti gbọ́?
Nítorí màá wo bí ṣe lè bend. Màmá, láìpẹ́ láì jìnnà, Bukola máa lọ bá búrò mi ní Dubai.
Olóyè, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọ̀rọ̀ yín ò ní dàrú.
Ah, ah, mama, no, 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 mama.
Ẹ jẹ́ n kúnlẹ̀ fẹ́lẹ́dàá yín.
Irọ́, irọ́, irọ́. Ṣé kí n dọ̀bálẹ̀?
Rárá rárá rárá, ẹ má dọ̀bálẹ̀ fún mi.
Ah, ah.
Ẹ jẹ́ àròjọ, ẹ jẹ́ àròjọ olóore fáráyé àrò tòsìkà láwùjọ. Oore ńlá lẹ ṣe fún mi yìí. Ẹ wò ó, ní agbára lọ́wọ́ Olódùmarè, ẹ ní ṣìṣe.
Àmín.
Ẹ wò ó, ẹ yóò ní fòkó forí sọgi. Gbogbo bí tẹ́ bá ń lọ, ọkọ̀ yín ò ní forí sọgi. Ẹ mọ báànú Ọlọ́run pàdé ni. Lágbára lọ́wọ́ àwọn tó láyé, ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní bá yín o. Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run ó máa wá bá mi fọ̀pọ̀ rọ́pò fún yín. Orísun ìbùkún yín ò ní gbẹ o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Tó bá rí aṣọ tí mo save lórí fashion page ẹ̀, ó mad.
Ṣáṣá ní size ẹ̀ ṣe.
Jọ ṣé mo wá sọ gbogbo ẹgbẹ́ lọ ní kí ló mean?
No, tóbi now, but you know, ó bá ti ń rán ní XL, wàhálà ti ń wà.
Kí ni XL?
Ṣáà ní size ẹ̀.
Kí ló ń ṣe XL ṣì dá kí ṣe XXL?
Má worry náà, èyí tó bá ti rí kó rà á bẹ́ẹ̀ tù.
Ta ló máa tún?
Àá tù á fi òkun join ẹlẹ́gbàá fi ṣe zigzag.
Jọ, ó yẹ fi wọ̀n mi lórí fóònù, jẹ́ kí mi rìn.
Wo kí ní jàre, wo ò tiẹ̀ lọ́rọ̀ gidi lẹ́nu wá ti encourage yàn pé kinní kan kinní kan.
No, mo kàn béèrè ní pé ṣé o rí size ó dáa, má rà.
Mi ti wá fẹ́ rà gan because Dubai láṣọ yẹn. Ọlọ́run, mo lè prefer Turkey sí Dubai.
Ah, aṣọ Dubai máa ń run extra small ni. You don't need one two sizes below.
Ṣé o gbọ́ ohun tó ti yí mi sí?
No, it's the truth. Ṣé ọ̀pẹ ní Dubai tó bá wọ size 42 nsìn, tó bá máa ra bàtà 42 ò ní wú ẹ̀, wá máa wọ bí i 43.
Ṣàlàyé kí n gbọ́.
No, it's the truth. That's how it works.
Mo máa dáràn.
Ṣé
Ṣé mi ò tọ́ lọ́wọ́ rọ̀ báyìí lórí pé mo rí aṣọ tó wù mí?
ó dà bá ti wọ ẹ kò ṣe.
Ó ló sọ ó ló kí oríkì tó pè fún mi.
Má bínú, mo advice ẹ ni.
That reminds me, ṣé òun gbúròó Búkì ọ̀rẹ́ wa?
Oh, ṣé tẹ̀ rí? Mi ò fẹ́ sọ̀rọ̀ ni o, kó má dàbẹ̀ ni pé o mọ̀ mò ń sọ̀rọ̀ and all that. The last time tí mi gbọ́, wọ́n sọ fún mi pé ó wà nínú ẹ̀wọ̀n.
Jail?
And I'm like, ẹ̀wọ̀n bíi ti báwo, kí ló lè ṣe? But ẹ wo, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀mí because
But wait, Bukky táwa mọ̀, she's a very good girl. Kí ló wá ṣẹlẹ̀?
nǹkan tó lè ṣe tí wọ́n fi tì mọ́ ẹ̀wọ̀n, ìyẹn lèmi ò mọ̀ o. Because ara mi nìkan mọ̀, mi mọ̀ tẹlòmíì. Èèyàn lè mọ̀yàn lánàá kéèyàn tó kojú kó ti change.
Ẹ má bínú,
That is life. So
Honestly, I feel so bad
ẹ má bínú
èmi ò.
for that girl because to me, ó mọ̀, ó máa ń ṣe do something.
sí mi, àǹtí Búkì.
Ó fẹ́ lọ yìnbọn lára anybody tó mọ̀ pa ẹ̀.
Ṣé bọ́gà sọ̀rọ̀? Ọ̀gá. Àǹtí Búkì ni o, wàhálà Dubai ni wọ́n ń gbé báyìí nísìnyí, wọ́n ní owó bíi kódà mo ní ọba mú nǹkan bàbá bá ti ń bọ̀.
Má bínú, Búkì wo ló sọ?
Ọ̀rẹ́ ọ̀gá, hello, ẹ head on.
Ṣé tó wà ní ẹ̀wọ̀n àbí?
Ṣé bá wọn sọ̀rọ̀?
Ẹ mo ń wá wọn sọ pé ẹ ló Búkì. Báwo ni?
Ṣó ṣàwà okay?
Ṣó wa okay? Ó ti hàn nínú voice ẹ̀ náà, voice ẹ̀ ṣe ló tutù gan-an. Ibo ló wà tó ń pariwo báyìí?
Ṣó ṣàwà alright?
Okay, ó wà ní mọ́ òun. Oh, okay.
Let me talk to her.
Ẹ̀yà. No, hold on. Gbogbo alájọ wa ń bí báyìí. Tọ́mọ́ gan fẹ́ bẹ sọ̀rọ̀. Hold on fún Tọ́mù wa yẹ.
Hello? Oh, ó ti cut.
À ń pè wọ́n padà. Ẹ wọ ọ̀gá, kódà kéèyàn mọ ìròyìn pín. Ayé ọba ẹni wọ́n ń jẹ kí tèmi àti ní tètè pé kò ní dáa fún wọn. Ẹ wo, ó ti dáa fún wọn. Kódà mo ní bá mú nǹkan bọ̀. Ń pè wọ́n padà, yín mú wá.
But kí ló wá ń sọ fún wa pé wà ní jail fún? Because nǹkan tẹ́mi mọ̀ nìyẹn.
Má máa believe nǹkan táwọn èèyàn bá ti sọ fún ẹ mọ́. Torí pé ọ̀rọ̀ òkèèrè tí ò bá lè kàn, ó máa dín kàn. Ṣọ́ra àwọn èèyàn, ìbàjẹ́ wọn máa ń pọ̀. Kí ló gbọ́? Wọ́n sọ fún ẹ pé kìíní kan kìíní. Ó jẹ́ wọn máa lísìn sí nǹkan táwọn èèyàn bá sọ. Ẹ̀wọ̀n. Lọ́hùn lọ́hùn.
Ṣé bó sọ pé ó wà lẹ́wọ̀n ni?
Ohun ẹni tí mo gbọ́ yìí kò jọ pé wà lẹ́wọ̀n àtọ̀.
Ṣé bí nǹkan tó sọ fún mi náà ni? Me too, I'm surprised. Kí ló wá ṣe tó wá wò bẹ́ẹ̀? Mo ní ọ̀tọ̀ nìkan tó sọ fún mi. Wọ́n sọ fún mi pé wà lẹ́wọ̀n ó dẹ̀ tó.
Ẹ gbẹ́nu kúrò lórí ẹ̀, ó dẹ̀ ti gbọ́ pé wọ́n yẹn wà òkè nìyẹn.
Ẹ sọ kí wá ní ta fẹ́.
Ẹ ká sọ nǹkan mi.
Rashida! Rashida! Mama! All right. Àwọn ọ̀rẹ́ yìí ti lọ. Àárín orí mi báyìí lọ dúró lé. Ṣé tí wàá fi ẹ̀kú ní ọwọ́ gbá ojú fún ẹ? Ṣé orí ò pé ni? Bẹ́ẹ̀ ni mo jókòó sí ibà ilé ẹ̀kọ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Ó dẹ̀ wá ó gbé fóònù wá fún mi. Ojú wo ló fẹ́ kọ́ fi máa wò mí ná?
Ṣebí èmi rò pé nǹkan oríire ni pé ńgbà tó sì ti padà dáa fún wọn pé kájọ ṣàjọyọ̀ rẹ̀ pé.
Ṣé o mọ̀ pé ó ti pẹ́ tí mo ti ń sọ fún ẹ pé kọ́ọ̀pù ẹ máa kún? Èní.
Ọ̀rọ̀ rẹ̀ kò ṣe o, ìfẹ́ rẹ̀ Ìgbòkègbodò mi ń kọ́ o. Ìfẹ́ rẹ ni. Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ o. Ìfẹ́ rẹ ni kò ṣẹ. Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ.
Ṣàdédé ni mo jí, mo bàlà lọ́wọ́ mi. Èmi kò mẹ́ni ó kọ́, Elédùmarè ló mọ̀ o. Òkùnkùn ṣú, oṣù biribiri, ìran mi ti ń wò báibái. Ìwọ nìkan ló lè tọmọlẹ̀ sókùnkùn yìí. Torí wa ló dára bí eléwé. Ah. Torí wa ló dára bí elégbò. Torí pé ìwọ ló dára bí aláṣọ. Oh, yeah. Ìwọ ló dára bí eléwé. Ọ̀nà mi là, ọ̀nà ńlá, kedere là, ọ̀nà ńlá, ọ̀nà ńlá fún mi. Kedere, ọ̀nà ńlá, ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là. Kedere, ọ̀nà ńlá, ọ̀nà ńlá, kedere, ọ̀nà ńlá. Ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là. Ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là. Gbogbo ọ̀nà mi táyé ti di o, yóò là kedere. Ọ̀nà ayọ̀ tọ́tà fọwọ́ bò kọ́lá gbangba. Ọ̀nà kì í dí mọ́jọ́ kó máa là làrúríyá. Ọ̀nà kì í dí mọ́jọ́ kó máa là. Gbogbo ọ̀nà mi táyé fọwọ́ bò.
Hello.
Hi.
How you doing? Hey, good dress up now. Time no dey.
Kim. Buki. Ah. What are you doing here? Boyfriend mi nìyẹn. Ah, are you serious? You're in Dubai. I didn't even know you. Mo ṣe dé ni. Kim.
You know her?
And baby, I know her back home.
Wow.
What a small world. Can you imagine?
Ah, ẹ máa ń.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀gá ayé kéré gan. Anyway, bàbá sáré jáde ń sìn.
Gbalẹ̀ máa dé.
Ah, ní pẹ́ máa rẹ̀. Yeah? All right, where they go?
All right. Bye.
Ẹ̀sùn jẹ́ lè dùn àwọn.
Sure.
Good catch.
Okay. Problem tí wọ́n nìyẹn. Hi, Temi.
Yes, hello.
How are you doing there? Long time.
I'm fine. I'm so sorry I missed your call.
Now, wow. So you know if you call person, person no call you. This is not nice, really. We're good though. So what's happening there? Guess who I see today?
Ah.
Bukola. Your same Buki. I saw Buki today in your boyfriend's house.
Are you serious?
I was so shocked. No, you're not serious. I swear. I was so shocked. Even I didn't even, I just pretend like nothing was happening. But me, I just said, let me call you. Because really I was angry with you. Don't ever call me. So.
Okay. Let me call you back, please.
Okay. I'll wait for your call. Take care then.
Ọ̀rẹ́ ò sí mọ́ o, káwé ní bárin ló kù.
My friend's house.
Ó ṣàbọ̀lẹ́gbẹ̀ mi o, ṣàṣe mí bó ti bá mi.
How? Okay.
Àìbí ń pa mí ni mo ṣe wá ẹ̀ wá. Ṣùgbọ́n ṣe ló tún dápò ohun tó ń ṣe mí.
Hey, hello.
Sorry, please, I need your help.
So tell me, what's that?
Yes, I need you to help me with something. I need a very big favor from you.
What now? Tell me.
Okay, fine. You see, this Buki girl, she has done a whole lot to me. I don't know if you can please help me with this.
I just want you to help me do everything that you feel that you can do to make her go to jail, because I cannot even do anything because I'm far away. I just need you to help me. Please, I know it's a very big one, but just help me.
Hey, that is nothing now. That one no be big deal, babe. The thing is that if you want that kind of thing, I go fit do am.
Do anything within your power to. I just need to set her up. I need her to go to jail. I need her to just.
I go fit collect igbo or coke, even na fake dollar. I'll come plant her for there since I don't know the house. You understand? Then I will come carry phone call Eke. Say this people dey do this kind of business. If Eke come Saja catch her, they will carry her go. She will face her warrant. That's all.
Are you serious? You do it?
Babe, I'm telling you, I can do that for you.
Oh, thank you. Thank you so, so much. I'm quite relieved now. Yes. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.
All right, now, no shaking. Wetin go happen if I do the thing, then I'll give you feedback. I'll call you to tell you what's up.
Okay. Okay, thank you. All right, all right.
All right, then take care.
Mo ṣe bí òtútù tó mú mi yìí pé wọ́n yóò daṣọ bò mí.
Bukky.
Ṣùgbọ́n kàkà kó daṣọ bò mí, níṣẹ́ ló tún tú mi sí o.
Ẹgbẹ̀rún Sàámú ò lè Sàámú Ọlọ́run o.
Ebi ń pa mí, ó fún mi lóúnjẹ jẹ. Òun ṣẹlẹ̀ yà mí lóde.
Yeah, hello, salam alaikum.
Ọ̀rẹ́ ò sí mọ́ o.
Yeah, boss, please, I want to complain something to you. Yeah, I found out some Africans, they have weed in their house. And cocaine. When you go to their house, you will find it. Yeah, they're staying in Dubai. Yarola Street, number 15. Yes, boss. Oh, okay. Okay, salam alaikum. Buki, this is the end of the road for you. I will show you rot in jail.
Ẹ gbà mí, èèwọ̀, irọ́ ni. Ah, ojú àṣà ìrìbì tàwòdì rọ́ràn ọ̀rọ̀kọ̀rọ̀ ìbákúnlé nǹkan ìsọmọ kò sí nílé. Ah, ó sì wọ̀ èèwọ̀ bàbá láàmú ní ọ̀la làámú o. Ẹnu ẹnu làtẹ́lẹsẹ̀ fi pèkọ́ ojú ọ̀nà. Ah, mo rógun ọmọ mi, orí mi o.
Hello, mami.
Bùkọ́lá, Bùkọ́lá, ẹ lò ṣó ń gbọ́ mi báyìí? Sórí ibikíbi tó o bá wà, bó o ṣe wà náà ni kó o kó ń bẹ kó o máa lọ ilé báyìí. Má dúró o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n ti fẹ́ ṣe jàǹbá kan sínú ilé ẹ kíákíákíá báyìí ni mọ̀pẹ́.
Ha! Àkóbá báwo, màmí? Kí ni màá ṣe báyìí?
Ẹ o bó ti rí nu, máa tètè lọ, má rojọ́ mọ́, má rojọ́ mọ́, máa lọ. Ó dàbọ̀. Ẹ àmọ́ sọ̀rọ̀ tó bá yá, a sọ̀rọ̀ létà. Ẹ gbà mí. Irọ́ lẹ pa. Bóyá lẹ mọ̀ pọ́tí tó lòun ó pajá ò lè pajá, ọ̀gọ̀rọ̀ tó lòun ó pàgbò ò ní lè pàgbò, ìgèdègèdè tó lòun ó pòbúkọ ò ní lè pòbúkọ. Bó bá dọ̀la àkọ́lá, ẹnu ẹnu làtẹ́lẹsẹ̀ fi pè pọ̀ ojú ọ̀nà, ẹnu ẹnu. Bẹ́ẹ̀ ni ẹrù tẹ́ ẹrù dìílẹ̀ báyìí, ẹ̀yin lẹ́ forí ara yín gbé, kì í ṣe tọmọ mi.
Hello? Tenny, what's up? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. The deal is done. Yeah. See how the day road and they go there, please. Mm-hmm. Now, I tell you now, that one is nothing. All right there. You're welcome. Okay, then bye.
Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ o. Ìfẹ́ rẹ ni kò ṣẹ.
دورنا دورنا بسرعة.
Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ o. Lórí ayé mi.
الو ياسين دوروا ما في حد هني. حصلت حد؟ لا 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 ما في حد.
Ìfẹ́ rẹ ni nínú ìrìn àjò mi.
اوكي خلاص ان شاء الله ان شاء الله. حصلت؟ لا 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 لا.
Ìfẹ́ rẹ ni. Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ
Mo jí mo bàlá lọ́wọ́ mi. Èmi kò mẹ́ni ó kọ́, Elédùmarè ló mọ̀ o. Òkùnkùn ṣú.
Kí ni wọ́n fẹ́ jẹ?
Let me check.
Ẹ káàsán.
Hi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ibi tẹ́ jókòó sí yẹn, ẹ kàn bá mi ni.
What are you saying?
Mo ń ṣe pé mo fẹ́ insult yín àbí nǹkan, ibi tẹ́ jókòó sí yẹn, ó ti wà reserved.
Wọ́n ti reserve table yìí, right? But how come tó yẹ pé ẹ gbé anything síbí to indicate that this particular seat has been reserved?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kàn bá mi jókòó.
Ah, are you for real? Wá, òun ṣáà sọ pé ká dìde ká lọ jókòó síbòmíì nìyẹn.
Àǹtí, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ah, no, but this is not fair.
No, polite insult ni ọ̀rọ̀ ẹyẹ mi.
No, no, no.
Ẹ rí pé seat yìí fún ara ẹ̀ gan ó jọ throne. Ẹ jẹ́ ká lọ jókòó ká kábíyèsí tó fẹ́ wá jókòó.
Kò ń ṣe pé bóyá wọ́n gbé reserved síbi
It doesn't make sense at all. It doesn't make sense.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àbí ká tún àgbẹ̀.
Àǹtí, kí lẹ fẹ́?
Sex on the beach is fine for me.
Ẹ̀yin ńkọ́, àǹtí?
Mo ń bínú lọ́wọ́, bí a kò get mi lómi.
Come on.
Kí ni ó dé ní pé kí n wá sọ? Mo ní mi ò mú nǹkan kan, mo ṣáà ti sọ fún.
Come on, take something now.
Take something, kí ni ṣe dandan ni? Ṣé bí ọjọ́ lé wa kúrò bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ náà, but ó ti bínú bẹ́ẹ̀ already pé kó ṣì máa bínú náà. Kí ló tó?
Ah, kò sí problem.
Kí ló tó exaggerate?
Thank you.
Ah, what's up? Ṣé wọ́n pa? Ṣé wà?
What's up? Yeah. Hello. Yeah.
No, but Ẹ lè sọ pé kí n panu dé because mo kàn lánàá sílẹ̀ látẹ̀ẹ̀kan ni.
Wọ́n ṣe sọ pé ká dìde kúrò.
Búkì kan Jamiu nítorí òun béèrè lọ́wọ́ mi. Ṣojú ẹ̀fọ́ ṣó rí gbogbo orí wọn ni? Orí gbogbo wọn ṣe wọ black ben tó ń ṣọ̀fọ̀ ni. Kí ni nǹkan tó yàtọ̀ nú ẹ̀?
This is funny. Honestly speaking.
Calm down. Kábíyèsí tó fẹ́ kẹ́ rí òun ló wọlé wá yẹn o. So ẹ má pariwo, ẹ gbà bẹ́ẹ̀.
Oh.
Ó ń dùn wọn, ẹ má worry, ẹ̀rí kan tí màá ṣe fún un. Kí lẹ fẹ́? Fún wa ní cocktail.
Ẹ̀yin kọ́?
Everybody. Hey, hello. Ṣé àwọn pípín yẹn ti sanwó?
Rárá, wọn ò tí sanwó.
Ok, add bí wọn mú tèmi. Mo sọ fún yín, ọba tó bá lómi inú kò kì í pariwo. Oh. You can imagine, mo tẹ̀ tó ń kí ó tún. Àgbá tó bá lómi inú
Kì í pariwo.
Ẹ máa bí pé nǹkan.
Ó máa dùn wọ́n.
Thank you. O lè sọ fún wọn tó bá tún ní mọ́ bá mi fún wọn.
Exactly. I trust you.
Thank you.
Ara màmá já wọn, máa já wọn báyìí.
Àǹtí, àwọn àǹtí tó ń jókòó síbẹ̀ yẹn, wọ́n ní anything tẹ́ bá fẹ́, ẹ má hesitate láti béèrè, fáwọn máa sanwó yín.
Ṣé o mọ̀ pé o stupid pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn? Orí ẹ̀ ò fìgbà kan pé rí àti bàtà tí wọ́n bí ló ti ń ṣe bí wèrè. Ó tún wá ọrùn ẹ̀ ń ṣẹ́, o gbé ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, o tún wá sí o wá wájú mi. O tún wá sọ fún mi pé àyàn kan sọ pé nǹkan tá a bá fẹ́ ká mú, tá ní wèrè, tá lè bí pa.
No, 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 sílẹ̀. Àwa jẹun kó o kú ká jẹ́ sórí mi ti dé pé nǹkan tó bá wù wá ká gbà, àwọn máa sanwó.
Hey, no, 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 no. Àwọn onídọ̀tí yẹn rún ẹ̀ iṣẹ́, ìwọ náà wá kẹsẹ̀ lẹ́sẹ̀. Ó wá ta ló rán iṣẹ́, ta ló rán iṣẹ́?
Padà lọ́wọ́ sí stupid.
Rí bó ṣe ń ṣe.
You can imagine.
Ìwà Ó bẹ̀rẹ̀.
You very very stupid. You can. No.
I can't take it. Sorry dear, sorry. Sorry, má worry. Má sorry, má settle ẹ. Ó ṣe gan mọ̀ yìí, ó mọṣẹ́ jẹ́.
Ó jẹ́ wọn lára jẹ́.
We won! After àwọn ọlọ́pàá kẹ́ máa wò bọ́ tí máa ṣe fún wọn.
Mo jẹ́ trust ẹ, man, ó yọ́lù wọn ni.
Wo. We won!
Like seriously. Wọ́n
Bẹ́ẹ̀.
1-0.
Wọ́n ló fà. Kí ni mo fi fà? Kí ni nǹkan tí mo ṣe? Ṣé ọmọ tó yẹ pé inú ilé mi ló gbé for a year and a half? Gbogbo nǹkan tó fẹ́ ni mò ń fún. Bó bá fẹ́ fa aṣọ, màá rà fún. Ẹ wá sọ fún mi pé mo fà. What do you want me to do? What else am I supposed to do tí mi ò ṣe?
Hey, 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 aunty. Ọ̀gá Adé, gbé gbogbo ẹnu ẹ̀ sàn. Gbé gbogbo ẹnu ẹ̀ tó ń rùn yẹn kó gbé sàn. Ah, ṣé ká ní pé o treat girl yẹn dáadáa bó ṣe yẹ kó treat ẹ ni? Ṣé ojú wa máa rí gbogbo nǹkan tójú wa rí lé nìyẹn ni? Ẹ́ ṣó máa kọ́ṣẹ́ yí wa bẹ́ẹ̀ yẹn ni?
Ó lanu ó ní pé mi ò treat ẹ bó ṣe yẹ kí n treat ẹ. Ó wá tún sọ̀rọ̀ ọṣẹ. Ọṣẹ wèrè wo ló fi yí ẹ? Ṣé kẹnu ni àbí ómù àbí sódà?
Jọ̀ṣọ́ fi ṣe ẹ ní. Ó kọ́kọ́ gbẹ́nu ẹ dákẹ́ náà. Kí ló ń jọ ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni? Ok, èmi ti fẹ́ bẹ sọ̀rọ̀ tipẹ́. Sórí Tómisìn òun ló ní kí n dákẹ́. Jẹ́ kí n wá ṣàlàyé nǹkan tí ò yẹ fún ẹ lẹ́nu. Sórí ìjọ́ tó ti lé ọmọ ẹ jáde nínú ilé, òun ni Rashida ti pè wá tó ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló ti ṣàlàyé fún wa. Tá a bá wà níbí báyìí, wàá máa gbé ọmọ yẹn, wàá máa kẹ́ lójú, wàá máa kẹ́ nímú, wàá máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Àṣerọ́ ni. Tá a bá lọ tán, ọ̀tọ̀ nìkan tó máa ń ṣe, ó ṣónú. Ah, in fact, aláìdáni ẹ. Ah, ká tó wá sọ, wàá máa live fake life.
Ìwọ ni
Ìwọ ni. Jẹ́ kí n sọ fún ẹ, àṣírí ẹ ti tú sí wa lọ́wọ́. Láti ìgbà wo? Ṣó fi pé àwọn gbogbo secret tí wọ́n fi pòun kì fún wa? Inú ilé ta wà tó ti ń parọ́ fún wa ti pẹ́ pé ìwọ ló ní. Ìwọ kọ́ ló ní. Ó fẹ́ fi oògùn gbà lọ́wọ́ landlord tó ń bá sùn ni. Meanwhile, oògùn ẹ ò ṣiṣẹ́.
Oh, Rashida tún sọ yẹn fún yín náà.
Wo, jẹ́ kí n sọ fún ẹ right about now. Friendship yìí ó ti sún mi. I am done. Mi ò ṣọ̀rẹ́ mọ́. Ọ̀rẹ́ fake life. I am not doing anymore.
Kò sí nǹkan tí mo fẹ́ fi yín ṣe, ẹ wúlò fún mi. Ẹ jọ̀ọ́, ẹ tètè dìde kí wàá gba báyìí kẹ́ máa lọ.
A fẹ́ dúró tiẹ̀.
Ẹyẹ ẹ máa lọ. Gbèsè ló máa ń jẹ. Ọ̀rọ̀ yín yé mi, ẹ̀yin ò lè. Nítorí pọ́jà ìyá ni pé wọ́n dàgbà gba síìtì, gbogbo ara wọn ti ń gbóná. Ẹ lọ́jọ́ ìní wọ́n mi ta fi wọ́n lẹ̀ sí. Ẹ wá náà, ṣé kò ipò lórí burúkú lọmọ Rashida ìṣá? Wàá pàdé ẹ lọ́jọ́.
Ìwọ ló dé wúro tó dáreke wúro ń kóró ìrèké ń dùn. Gàmá zinukúrúmọ́ ayé fàdùn sáyé mi bàbá ọ̀run. Ṣé
Tó wá, kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan náà? Mo fẹ́ mọ ẹni tó ń kí ẹ láyà, kí ni nǹkan tó ń kó ẹ láyà náà? Mo fẹ́ mọ ẹni tó ń kí ẹ, mo fẹ́ mọ nǹkan tó ń ṣe ẹ́ gan tó gbéra ìrù tó rò pé wọ́n lọ ju báyìí lọ.
Tọ̀míwá.
Kí ni?
Búkì tó mọ̀ ń gbà yẹn. Ó ti yàtọ̀ sí Búkì.
Èmi náà rí bẹ́ẹ̀.
Sẹ́mi ló wá ń cross lọ́nà.
Mo cross ẹ, mo dẹ̀ tún máa cross ẹ another time.
Mo fẹ́ advice.
I will cross you at my convenience.
Búkì.
Pé.
Kí o má forí já ilé agbọ́n. Kò tó bá try ẹ̀, ó máa ta ẹ̀.
Agbọ́n yẹn ló máa ta ẹ, á dẹ̀ tún ta ẹ pátá gbogbo ìfún ẹ jáde kúrò nínú ara ẹ. Kí ló ń ṣe ẹ́ náà? Wá mo ní kí n sọ fún ẹ ní o, kó má gbàgbé pé mo wà ní báyìí, èmi Tọ̀míwá kan ni.
Tọ́míwá, má try mi.
Kí ni? Sẹ́rí ẹ̀yin méjèèjì, nǹkan kan náà ni you guys are the same, birds of the same feather. By the time ṣe bá ṣe tọ́kẹ́ dá mọ́tò padà fẹ́ni tó ní, ìwọ báwo, ẹ̀ ń kọ́ ṣẹ́, dá mọ́tò padà fẹ́ni tó ní, get the fuck out of my face.
My car key. Wọ́n ní pé Kẹ́mi mọ́tò fún mi mọ́tò. Ìbí ẹ̀ bá mi sọ fún un.
Ṣé ti pariwo tán? Gbogbo ariwo tẹ̀ ń pa, gbogbo ògo ilé ayé yín, àti fi dáwọ́ kan ti fi ra bẹ́ǹsì fún yín. Ó ti mọ̀, ó ṣe ọmọ òrírú ẹ rí, ọmọ òrírú ẹ rí.
Wá sílẹ̀ mi tó wá wò ó, eléyìí kéré náà mọ́tò tí mo ní.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Tó máa kúrò ní ẹ̀yẹ sí.
Wo gbogbo ìfún ilé ayé ẹ láti fi ra bẹ́ǹsì ní ẹ lọ́wọ́ olóṣì.
Dúró síbẹ̀, ìwọ fi lè dúró síbẹ̀, wọ́n ti máa gbá ìdànù sí.
Lórí ayé mi, ọ̀rọ̀ rẹ ni nínú iṣẹ́ mi, ìfẹ́ rẹ ni nínú ìrìn àjò mi.
Ọkọ mi, ṣòro àṣejẹ tó ń wò lọ́wọ́ mi, àṣejẹ aṣẹ́ta ni gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ tẹ́lẹ̀. Ọ pẹ́ láyé, ojú rẹ ò ní rí bi. Ìkan lèyìn ó fọwọ́ mú. Ẹni tí ó sì gùn tó ń wò, ẹsẹ̀ rẹ̀ ó tì rín. Béèyàn bá ṣe ṣe ń níláárí sí, tí ń ga, tí ń lówó lọ́wọ́ sí, bẹ́ẹ̀ náà làwọn ìṣòro oríṣiríṣi pẹ́pẹ́pẹ́ ó mọ dìde sí i. Torí rẹ̀ ni mo ṣe fẹ́ kó o jẹ àṣejẹ. So wá rí àṣejẹ yìí tó bá ti jẹ́ àṣejẹ aṣẹ́ta ni gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ. Gbogbo àwọn ọ̀tá pátápátá tí wọ́n bá fẹ́ dojú ogun kọ, ìwọ ló mọ̀ rẹ́yìn wọn. Bẹ́ẹ̀ ni ìwọ ló di àgò tó mọ̀ dé wọn mọ́lẹ̀ báyìí. Ah, torí kí láǹfààní pé mo jáwé mo jégbò nígbà tí àtùpà mi ọ̀bá wa lè rídìí ara rẹ̀, èèwọ̀ ni. Ọ̀yá, yá sí lẹ́ẹ̀mẹ́ta.
Jẹ́. Ayẹbi o, ayẹbi o, ayẹbi o. Ọjọ́ kan rí òṣè gbá létí, òrùn kàtàrí òṣè ta láyà o. Atilẹ̀jáwé, atòkèwàgbò, ajígini tó bọ́jọ́ rẹ́, arìngìnì tó bọ́ọ̀rùn mulẹ̀ ló kọ tẹ́yìn ìyá mi ń jẹ́ o. Lọ́jọ́ tẹ wá ń tìkọ̀lé ọ̀run bọ̀, tẹ́ ń bọ̀ wá sí kọ̀lé ayé, ẹ mọ̀ bólódùmarè jẹ́jẹ́ ẹlẹ́. Ọ gbọ́dọ̀ pòfóló, ọ gbọ́dọ̀ bí èèwọ̀ ni o, kọ́ ọmọ jẹ́ ni o. Lọ́jọ́ tẹ̀ ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, ẹlẹ́nikẹ́ni tó bá ti mú ọkọ yín, ẹ ní pa, ẹ ní ṣe níbi. Bùkọ́lá tèmi mọ́kọ tẹ̀ ń jẹ́ lónìí o, ibi ò gbọ́dọ̀ bá rédèrèdè, ò gbọ́dọ̀ gbẹ̀yìn ayé rẹ̀, apá ọ̀tá ò gbọ́dọ̀ ka, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Gbogbo ọ̀nà ni girl yìí ti fi block gbogbo movement mi o. Ó ti ṣe oríṣiríṣi nǹkan tẹ́ gbogbo ibi tí mo mú dé gbọ́kàn ló ń bà mí jẹ́ ń bẹ̀ ni. Èmi ò lè máa jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ lọ títí. So nǹkan tí wọ́n máa ṣe fún ni kẹ́ ṣe o. Mo ń wo nǹkan tí mo ní gangan ní kẹ́kọ̀ọ́ rárá bá mi ṣe kí ni kẹ́ rárá bá mu sẹ́gbẹ̀ẹ́ kan.
Ó fẹ́ kà bẹ́ẹ̀ pa.
Ẹ má ti sọ bẹ́ẹ̀. Nǹkan fẹ́ kẹ́ bá mi yí lọ́rùn, kẹ́ bá mi slow ẹ̀ down ló tán.
Irun ṣe poem, ó ṣàtìmọ̀ yóò wà.
Owó yín mi ti báwo yẹn fẹ́ gbà ṣe bí kankan náà làmì ṣé máa tún máa sanwó ni?
So fẹ́ gbọ́, 2M lówó wa, tó bá ti lè san lójú bẹ́ẹ̀.
Tú kíni?
₦2 million ló ẹ wọn ló ẹ kílẹ̀ sílẹ̀.
Lórí pé kẹkọ̀ọ́ rárá bá mi yí nǹkan lọ́rùn, ilé ló ń pàdé ẹ lọ́jà. Ẹ wo bí èmi fúnra mi lè ṣe fún ara mi náà, ṣó le tó yẹn?
Ṣé wàá lọ pa fún wọn lẹ́ka kó fi ẹ lẹ̀ tó bá ti lè sọ ₦2 million kúrò ń bẹ̀?
A máa fún ẹlẹ́rù kó lọ ṣe fún rẹ̀.
Pàdé mi ní ẹ̀ náà. Ṣé máa tún máa bẹ̀ẹ́ báyìí ni? Eléyìí kọ́ ló máa jẹ́ last one náà. Àsáré ṣe kiri ìfún mi náà kò le tó yẹn.
Ṣé tó fẹ́ gbọ́, ₦2 million ló wà, tó bá ti lè san owó lójú bẹ́ẹ̀.
Èèyàn mi náà ní ẹ̀kọ́ kan náà ni wà náà. Kí ló ṣẹlẹ̀? Ṣé eléyìí yóò lè last?
Báwo ló máa ṣe?
737 ni kò lè.
See is believing, yáa ṣe káàrí báyìí ṣé àtúgbò.
Ẹ ṣiṣẹ́ náà.
Owó lọ́wọ́.
Ṣé o trust me ní aláyé gbàgbé náà?
Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀.
Ah ah. Ẹ̀ẹ́, Tọ́mí wá ní kẹ́ pa mí. Ah ah. Ẹ̀ẹ́. Kí lẹ wá sọ fún? Ok, ó mọ tẹ́ máa ṣe báyìí. Mo fẹ́ kẹ́ sọ fún pé ẹ ti ṣe. Ó ti yé yín. Ṣùgbọ́n ìṣe àti gbowó tí yín. Ẹ̀hẹ́, kò sí wàhálà. Ẹ̀yin ẹ gbowó tí yín. Kẹ́ sọ fún pé ẹ ti ṣiṣẹ́ yín.
Mo ní
No wàhálà. Kẹ́ wá rí mi tó bá ti dọ̀la.
bá ní lọ́wọ́,
Wọ́n dà pé mo ṣì ní àkáǹtì ẹ, mo ní ti GTN náà, no problem.
ṣùgbọ́n òòṣà bò lè gbè mí.
All right. Tọ̀mí wá.
Ó ṣàyẹ kó ṣe mí bó ti bá mi.
Tá a bá lè rí títí tá bàbá ni, ṣé bá máa padà lẹ́yìn ẹ̀? Tọ̀mí wá.
Kò sẹ́ni tí ràn ní lọ́wọ́.
Kò mọ̀ mí ni. All right.
Àfẹ́nitọ́lọ́run bá rán sí ni.
Ẹ wá kí gbogbo rubbish yìí náà.
Èrò wa yàtọ̀ sí tọlọ́run ọba.
Èmi ò láì gbogbo orúkọ báyìí o. Pàtó ẹ̀fọ́ lè ṣe kí lè gbọ́ lọ́wọ́ mi fún. Ló ẹ sọ̀rọ̀ náà, kí ló ń fa gbogbo nọ́sẹ̀sì náà? Ẹ wò mí sáà gbogbo nǹkan tí mò ń sọ ni.
Wà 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 kí wọ́n sọ̀rọ̀ bẹ̀rù lọ. Ẹ ṣé tó bá ṣe bẹ̀rù awakọ̀ ẹ kò bẹ̀rù bọ́n ni? Bọ́lá ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó dẹ̀ gbójúmọ́ ń gbáyà, ó ń gbá wa ń pariwo máa wà bíbá ẹ̀. Ṣé ó rí ẹ pé tó wà ókè, a máa tẹ́tẹ́ lójú ìtàbó àbó yá wèrè.
Gbẹ́nu orí burúkú sọ irun tútù orí burúkú òlòdẹ̀ sọ adẹ́sọ ọ̀dẹ ní kí máa bẹ̀rù kí máa bẹ̀rù irin. Kí ló kọ́ mi pẹ̀lú irin?
Kò ní yẹ.
Kò ní yẹ.
Kò ní yẹ.
Orí ẹ̀ ò pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Kí ló ṣe é?
Kò ní yẹ fún kò tó sọ yẹn.
Kò ní yẹ fún kan tó sọ yẹn.
Wo bí, wo bí, wo bí ṣe fẹ́ gbòòtọ́ lọ.
Kí ló fẹ́ sọ?
Sórí ẹni tí wọ́n ní káwọn lọ pa yẹn, kó ń ṣe tá ló pa. Ìyá láàánú tàwa ni, àní lè pa.
Ọ̀rẹ́ yìí ti padà yé mi. Ẹ lè ṣe àbí? Dẹ́gbà ń gbọ́wọ́ mi. Àbí nísìnyí tí wàá gbẹ̀yàn kan ẹgbẹ́ lé mi lórí.
Ọkùnrin tí ẹ lé.
Mo máa fi imú yín méjèèjì báyìí máa fi fọn fèrè.
O fẹ́ gbowó àbí? Kò le. Wà wá gbéra ń sìn wà lọ sí station. Wà wá lọ sí fáwọn ọlọ́pàá wípé nǹkan tí wọ́n ní ká fi owó tó fún wa ká fi ṣe, wà sọ fún wọn. Wọ́n á dẹ̀ pay off, á dẹ̀ kówó ẹ̀ fún ẹ.
Gbogbo èyí tẹ̀ ń sọ yẹn story ni. Story ni ẹ bá ń gbé owó mi.
Sórí nǹkan tó ń sọ fẹ́ǹsì ni wípé wọ́n ti record voice ẹ̀ kalẹ̀ títí ẹni o pẹ̀lú títí wa. So tó wá fẹ́ gba owó ẹ̀, o máa lọ sí station, o máa lọ claim voice ẹ̀ tó tá record kalẹ̀ pẹ̀lú owó ẹ̀ tó wà ń bẹ̀, o máa lọ claim it out, wàá lọ ṣe kí ni, wàá lọ rọ́ sí jail.
Ọ̀gbẹ́ni Fàlàyé lẹ́mi ìfẹ́ gbọ́ ọmọ ẹ bá ń gbé owó mi.
Onílé 30 million tó yẹ kó ṣe case.
Kò sí nǹkan tó kọ́ gbọ́dọ̀ wọ sọ́ọ̀rì tó sọ bá ń gbówó mi ẹja wèrè ni. Olóyà wèrè ni. Onídàáfún yín, ayé yín máa bàjẹ́ ni.
Nínú ìrìn àjò mi.
Ìgbòkègbodò mi ń kọ́ o. Ìfẹ́ rẹ ni. Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ o. Ìfẹ́ rẹ ni kò ṣẹ. Ọ̀rọ̀ rẹ ni kò ṣẹ.
Ṣàdédé ni mo jí bàbá lọ́wọ́ mi.
Yeah. Ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ kú àtàárọ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó fẹ́ ṣe àṣìwọ̀n. Ṣe rí ogun ó jáde kò dé ta, ó dé ta kò wọlé padà. Ọlọ́run ní gbé bá wa o. Ìjàmbá mọ́tò àrùn ìfẹsẹ̀ sí Ọlọ́run fi mọ̀ bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́, bó wà ní ṣé sì ń ròyìn?
Kí ni nǹkan tí mo sọ fún ẹ pé ó ń ṣe mí?
Ẹ má bínú. Èmi ń wò pé nǹkan tí ń da fàdúrà yìí tí ò fẹ́ náà ká fàdúrà ṣe kínní nìyẹn.
Kí ni nǹkan tó fẹ́? Kí ló fẹ́? Kí ló béèrè? Kí ló ń wá nínú ilé mi? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ dákun, ẹ má bínú. His Excellency, lọ́ọ̀yà ni wọ́n ti wá tó ẹ̀mẹ́ta.
So kí lọ́ọ̀yà bá wá then, so kí ló wá ṣẹlẹ̀?
Wọ́n láwọn fẹ́ rí yín pa àwọn ní quick notice fún yín pé kẹ́ ẹ gba lẹ́tà. Èmi wọ́n sọ pé à ẹ ti jáde látàárọ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ mọ́ dé lónìí, tẹ́ ẹ bá tiẹ̀ sì dé lónìí, ó dalẹ́ kẹ́ ẹ tó dé. Wọ́n wá ní ẹ bẹ́ẹ̀ dé lónìí o, bẹ́ẹ̀ dé lọ́la o, kó jẹ́ pé ọ̀sẹ̀ tí ń bọ̀ lẹ́ tó dé, kí n sá fún yín lẹ́tà yìí. Torí ẹ mo ṣe wọlé wá mọ́. Ẹ má bínú o. Ọ̀pẹ̀lẹ̀ mọ́, His Excellency o.
Excuse me.
Má. Oh. Ẹ pẹ̀lẹ́, ẹ tú lójú mi kí n tó lọ. Ọlọ́run ní jẹ́ ká lẹ́tà bọ́ǹbù wọn.
Now get out.
Sá.
Mo ní kó jáde.
Oh.
Jáde kúrò mi báyìí.
Ó dàrọ̀. Oh.
Ó jẹ̀bi tó bá dàárọ̀ nǹkan. Máa ṣe bí aràn inú ìgò. Always constituting nuisance. Hmm? But why? Ṣe kí ni mo ṣe tó tó gbogbo eléyìí náà? But àbí mi ò ríran dáadáa. Where is my glasses? Ṣé torí ọkọ̀ báwo lélẹ̀ nítorí Ọlọ́run? What is all this? 6 months ni mo gbọ́ pé máa ń fún yàn láti fi vacate building now. Why ìtọ́ ní kí n kúrò another one month? Mo dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tó máa ṣẹ̀yìn ọmọ Búkì yẹn. Máa jẹ́wọ́ orí èèyàn tí mo jẹ́ fún. Tí Ọlọ́run bá yọ ẹ́ nínú ilé yìí, kò kí hallelujah. Búkì, níwọ̀nba ìgbà tó ti sọ pé ò ní fi mí lọ́kàn balẹ̀, lẹ́yìn tí mo bá pè ẹ́, mo fẹ́ kí ìwọ náà sọdá sódì kejì kí o kú dànù. Búkì ooo! Búkì! Búkì ooo!
Bàbá lé ní títí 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 tá ò bá ṣe bóyá ká dẹ̀yìn lẹ́yìn irú ẹni bẹ́ẹ̀. Bàbá lé ní títí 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 tí tá ò bá ṣe bóyá ká dẹ̀ jáwọ́ nínú ọ̀rọ̀ ẹni náà.
Oh, ẹ káàárọ̀ ṣáwà.
Bí bàtà bá ró
Ìyá mi, ìwọ mo wá rí.
Ṣé kò sí?
lárojú ẹ̀tẹ́ ló ń wá.
Ah, ó sí, ó wà o, ó wà àjọ torí Ọlọ́run. Ara tó mi wọ́n ò yá ni.
Ara ò yá.
Ara ò yá, ó lè ní àfi tá a bá bẹ̀bẹ̀. Gbogbo bí tá a gbé lọ́bàá lọ́tì ní ká wá bẹ̀bẹ̀.
No, Ẹ calm down tí ẹ ní sùúrù.
Jọ torí Ọlọ́run.
Ṣé wọ́n lè mọ wá ṣètò?
Rárá o, ìwọ kọ́ o, ìwọ kọ́ o. Sórí inú tilẹ̀ tí Ọlọ́run, òun gangan ló fọwọ́ rẹ̀ ṣe rẹ̀ bí wọ́n ṣe sọ nìyẹn. Àmọ́ wọ́n ní tí àbá gbé wá sóde kó bá wa dáríjì. Ààrẹ ò lè yá. Tó tí gbogbo bá rí níbi tó wà báyìí, àánú abiyamọ á ṣe ẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, má jẹ́ n fojú sunkún Tọ̀míwá, mo fi Elédùmarè bẹ́ẹ̀.
Mi ò mọ̀ pa nǹkan tó ń ṣe.
Mi sọ pé o mọ̀ ń pa ẹ̀, bó kò bá mi dáríjì. Jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé bí ó ti ṣe rẹ̀, ó ti mọ̀ pé ó ti realize pé kan tóun ṣe ò dáa.
Bó ló wà?
Ó wà ń tẹ́wà ní mọ́tò. Ó ṣe, ó ṣe, jọ tó.
Rafiu!
Ẹ má ṣe, wà mí, owó rẹ̀, rọra. Ó ní. Rọra, pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Tọ̀míwá. Tọ̀míwá. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan? Kí ni mo ṣe fún ẹ? Oore ni mo ṣe ẹ̀ náà.
Who's that coming?
Ah, ó tiẹ̀ dáa. Tọ́miwá, kí ló ń ṣẹlẹ̀ látijọ́ ẹ̀?
Ẹ má bínú pé mi ò tí dá.
Kí n má bínú báwo?
Ó ní nǹkan kan tí mò ń ṣe ni tí bá ṣe tán mo máa dá.
Ó máa dá padà báwo? Torí náà ṣe ń pè ẹ́ tí ò fi gbé kọ́. Ah, kò tiẹ̀ kò ní kò sí problem. Kọ́kọ́ bá mú kí bá mú kọ́kọ́rọ́ mọ́tò náà.
Ẹ ní sùúrù, ó ní business kan tí mo fẹ́ ṣe náà. Deal yẹn tí bá fi ṣe tán máa dá mọ́tò yín padà. Nǹkan tí mo fẹ́ lo mọ́tò fún nìyẹn. Ẹ mọ̀ with that mọ́tò mo gbọ́ deal yẹn máa tètè click. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó tiẹ̀ mọ nǹkan, mo fẹ́ bínú ju báyìí lọ. Ṣáà wọlé lọ mú kí mọ́tò mi fún mi nísìnyí.
Ẹ ti máa ń bínú jù náà, ẹ ká bínú tó level yìí.
Mo ń bínú jù láti yẹjọ́ ìtàn fún gbé mọ́tò fún ẹ tó dá mọ́tò padà.
Ẹ ní sùúrù náà, ah. Èèyàn sọ pé èèyàn fẹ́ lo nǹkan fún business, ẹ̀dẹ̀ wá ń lè ṣan mọ́yàn. Ah, ó ga ọ́.
Ah! Hì, lórí nǹkan oní nǹkan. Kí wọ́n á bínú, wọ́n á dá mọ́tò padà. Ah, láti yẹjọ́ ẹ̀. Ó lè ń pè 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 kò gbé kọ́.
Ẹ kí ló máa ń ṣẹ̀yìn èèyàn gan tó yẹ pé ẹ kì í fẹ́ kẹ́lòmíì tó yín? Wọ́n lówó dẹ lówó ni. Ẹ dẹ̀ ń pariwo, kí ni problem yín gan-an?
Ṣé
Ṣé tó pé mò ń wò yín?
ṣé eléyìí wá jẹ́ kí mọ́tò?
Èmi ọmọ kan ló jọ lójú yín. Ẹ kí ni kí ni kí ni kí ni kí ló ha?
Ah! Ah!
Kí ni?
Ah!
Ẹ kí ni?
Ó dáa náà, kí ló fẹ́ fi lè ṣe ń sìn?
Ẹ mọ̀ nǹkan tẹ́mi fẹ́ ṣe.
Kí ló fẹ́ fi lè ṣe?
Èyí fẹ́ mọ̀ nǹkan tẹ́mi fẹ́ ṣe. Ẹ mi ò like gbogbo eré báyìí náà, ṣé èmi ni? Ṣe ẹ̀jẹ̀ tí ń yàn sí.
Tọ́míwá.
Ẹ ṣé mi ni? Ẹ tètè ṣàlàyé pé mi kọ́ o.
Lórí mọ́tò mi.
Ṣorí pàwọn ọlọ́dì mú èmi kọ́ mi mọ bó ṣe ṣẹlẹ̀. Ẹ̀yin náà ìdíje kẹkẹ wá sọ fún bó ṣe ṣẹlẹ̀ o. Mi mọ̀ kó tó ṣẹlẹ̀.
Lórí ayé mi, ọ̀rọ̀ rẹ ni. Nínú iṣẹ́ mi, ìfẹ́ rẹ ni. Nínú ìrìn àjò
Ẹgbẹ́ ìwé ìdíje jáde kí wọ́n sọ pé yín lẹ ṣe ra yín, èmi kọ́ o.
ìgbòkègbodò mi ń kọ́ o. Ìfẹ́ rẹ ni.
Àní kí ló yẹ tó gún màá yẹn pa?
Mi ò gún pa, mi ṣe dédé gún pa. Mi dédé gún pa. Mo sùn jọ yẹn ní pálọ̀ ni. Ṣàdédé mo rí èèyàn tó ń fọwọ́ pa mí lára. Bá tó wípé tó fọwọ́ fẹ́ rọ̀bì mi. Mo dẹ̀ ṣe jẹ́ ápù tán ni mo sùn lọ sí pálọ̀. Tí mo yẹ mọ́ ọ̀bẹ yẹn ní fẹ́ fi defend ara mi ni. Mi ò mọ̀ pé ó máa pa wọ́n.
But ṣé lóòótọ́ ni pé olóògbé gbé mọ́tò fún ọ̀rẹ́?
Tó. Èmi ò rọ́kùnrin yẹn, first time tí máa rí wọn nìyẹn. Mi dẹ̀ mọ̀ anything nípa mọ́tò. Mi mọ̀ kókó pa mọ́tò.
Ó mọ nǹkan pa mọ́tò.
Ọlọ́run ọba ń gbọ́, mi mọ̀ kókó pa mọ́tò.
Well, kò sí problem. A máa pàdé ní court.
Ah, kóòtù báwo? Ṣe bí lè máa help mi tí bá ṣàlàyé tó yẹ jẹ́ ni? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń lọ kóòtù. Ẹ jọ̀ọ́.
Lóòótọ́ mo mọ̀ pé oore ló ṣe mí, àmọ́ jọ̀ọ́ dáríjì mi.
Nǹkan ṣẹlẹ̀ láàárín wa, àǹtí, nǹkan ṣẹlẹ̀ láàárín wa. Fún ara mi ni mo purọ́ mọ́ra mi. 6 months ni mo lò ní prison. Ó yọjú síbẹ̀ báyìí.
Mo mọ̀, àmọ́ ìwọ náà ló fà á.
Báwo ni fà á?
Ọjọ́ kìíní àná tí mo kọjá níwájú yàrá ẹ̀, mo gbọ́ tó ń gbàdúrà àwọn ọ̀rọ̀ tó dẹ̀ sọ lọ́jọ́ yẹn.
Olúwa, mo dúpẹ́ o, mo dúpẹ́ oore tó ṣe fún tán mi wá o. Ah, Olúwa, mo ṣe o, má dáwọ́ rẹ̀ dúró nínú ayé ẹ o. Tó bá wá ṣe tèmi báyìí, kí ti tọ̀ mí wáyìí kó wá dàbí kitchen lẹ́gbẹ̀ẹ́ ti tèmi. Oore àṣìfìlà táwọn èèyàn máa ní, ah, talẹ́ni tó ṣe lè, talẹ́ni tó kó lè, talẹ́ni tó gbélé kalẹ̀, òun ni kó wá ṣe fún mi o. Gbogbo àwọn tó wá ní pé èmi ò ní ṣe ògo, àwọn tó ní pé mi ì ní débi ògo mi, tó ní ẹ̀rọ mi ò ní tàn, ah, Olúwa, tẹ̀ wọ́n mọ́lẹ̀ fún mi kí n gùn wọn kọjá báyìí ni. Ah, oore tó máa ju yìí tí mo wà nínú ẹ̀ lọ, Olúwa, kó wá mi rí, kó wá mi rí bẹ́ẹ̀. Ah, Olúwa o. Ah!
Èmi kò ń gbàdúrà tèmi ni. Ta ló wà láyé tí nǹkan rẹ̀ òun? Mi gbàdúrà tèmi ni, mi ò ní mi ní bad mind, mo kàn ń gbàdúrà tèmi ni.
Ó yé mi, jọ̀ọ́ dáríjì mi. Àti wípé àwọn nǹkan tí chief máa ń ṣe tẹ́lẹ̀, wọn ò ṣe mọ́. Chief ti sá fún mi, mi ò rójú chief nílẹ̀ mọ́. Òun ni mo fi feel pé kàkà kí gbogbo ẹ̀ dàrú, kí n tètè wá solution sọ̀rọ̀ ara mi. Jọ̀ọ́ má bínú, Bukky, dáríjì mi.
So ó rò bóyá nǹkan kan wà láàárín mi àti chief. Èmi ò fẹ́ chief o. Mi ò fẹ́ wọn, help ni wọ́n ṣe fún mi. Gbogbo yẹn tẹ̀lé long story ni. Later mo tún padà mọ̀ pé chief gan mọ àwọn ẹbí mi rí. Torí ni wọ́n ṣe help mi. Kò sí wàhálà o, à ń ṣe Ọlọ́run, ó máa ń dáríjì wá. Èmi sì dáríjì ẹ o, Ọlọ́run rí inú mi pé kò sí nǹkan kan, mi ì lọlé aláwọ̀, mi ṣẹ́ anything sí ẹ. But mo ti dáríjì ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á fún ẹ lálàáfíà. Wàá fi ẹsẹ̀ ara rìn báyìí, wàá fi rìn. Nǹkan kò ní ṣe mí ní wá ẹtì lágbára Ọlọ́run. Ti dáríjì o, à ń ṣe Ọlọ́run dáríjì wá. Kò sí nǹkan kan o, mi ò mọ nǹkan kan nípa nǹkan tó ń ṣe.
Gbogbo ọ̀nà mi táyé fọwọ́ bò yóò là kedere.
Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Gbogbo ọ̀nà mi tọ́ta fọwọ́ bò kó là gbangba. Sílíkèrà, ìwọ ló dé wúro tó dárékè wúro ń kóró ìrèké ń dùn. Kàmá sínú kúlùmọ́ ayé fàdùn sáyé mi bàbá ọ̀run. Ṣé